Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo lórí ọ̀rọ̀ Aishat Lawal ni. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, a ṣe máa play fún fídíò Aishat Lawal tó jáde tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Venza tó ní pé ó gbé fún pé MC Olúọmọ gbà lọ́wọ́ ẹnìkan tó padà lọ gbé fún. Ẹ wo, ó sọ oríṣiríṣi nǹkan nínú fídíò yìí. Ẹ wo Ìyálájé náà jáde, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó ṣàlàyé àwọn nǹkan kan. Ẹ wo gbogbo fídíò yẹn wà lẹ́tọ̀ máa play fún yín. Tó bá yẹ kí ìgbà ọkọ lè darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, comment, subscribe, kẹ́ share àwọn fídíò wa kẹ́ bá lè bá jẹ ìgbádùn àwọn content báyìí. Èwo ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ kojú, ká má fi àkókò ṣòfò, ẹ ká tójú abẹ́ ń kú.
COVID ni turning point in life mi. Láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, mo dẹ̀ make ₦10 million. First time tí máa lóyún láyé mi was this pregnancy. Ìjọ tẹ ti lọ kówó dálẹ̀ fún bóyá IVF tí ò work. Bóyá ọjọ́ yẹn lẹ́nìkan pàdé yín petrol station tó ṣe yọba fún àwọn olówó ní tó ẹ̀rẹ́ rìn. Àní kí ló dé tó rẹ́rìn ọmọ òṣòtẹ́ ní ìgbéraga òṣìṣẹ́ mọ̀ kan tí mò ń go through ni. Ọkàn nìkan ní ó kọ́ mọ̀ owó ló kọ̀. Ìgbà tí máa busy, mo rówó, mo fẹ́ fi pè pépà. Ẹ̀ ní sọ pé mo lọ daddy mi bíi pé wọn ò bímọ láyé tí wọ́n kọ́ wà ní. I started driving at age 16. Wọ́n kọ́ mi débi pé mo bọ́ ṣe ń change tire. Mo ti drive daddy mi rí lọ́dún kan. Roundabout yẹn aládé ọ̀yọ́ yẹn, trailer kan jáná. Mo wá slam brake. Oṣòdì ni màá ti wọ night bus tó wá bá. Tí màá lo nose mask, máa dé face cap. Wọ́n rí mi, òun ọ̀gbẹ́ mi síta ń gbà yẹn. Torí kémi fẹ́ sanwó hotel ni màá ṣe wọ night bus. Mo ṣe fíìmù, àwọn èèyàn dá mi mọ̀. Láti Àsàbà, mọ́tò adìyẹ Ọlọ́run ni mo máa wò dé Ìbàdàn. Sometimes dé Ìjẹ̀bú Òde before I started going to China. Wọ́n máa àgbàlagbà ó dẹ̀ jókòó. Ṣé wọ́n set it up against mi ni? Àbómugbó. Ó set camera síwájú ẹ̀. Ó ní MC Olúọmọ gba Venza blue lọ́wọ́ ẹ̀. I have regard for MC Olúọmọ. He has done so well for so many people that I know. Ó dẹ̀ jọ ṣe fídíò. Me, I don't like bringing toxic stuff on my page. Mi ò gba mọ́tò o, kí ló dé tí mi jẹ́ gbì tí màmá kú gbì? Ẹ mọ̀ mi tètè wo fídíò yẹn, àwọn títí mo tó ti rí kó tó sọ pé Aisha Lawal, Venza blue tó ń gùn yẹn mi mo ní o. Come on, put some respect on my name. I've suffered in the past. I don't even drive a Venza. I drive a GX 460. Trust me, that my shop is actually maybe like my fourth or fifth building that I've built. I cannot study law for 7 years and not go all the way. I'm going all the way to the court. You should get a good lawyer. Till date, none of my siblings wọn kì í fẹ́ kí n post àwọn tó máa ń ṣe birthday. So ibi tí wọn ò like iṣẹ́ yẹn dé. And my dad actually wanted me to study theatre arts. But my mom never wanted it. And my dad didn't know that I started acting till he died. But I didn't tell him.
Why?
Because mi fẹ́ máa bímọ káàkiri. One, two, actress ni wọ́n ní wọn kì í gbélé ọkọ.
Ẹ Gbogbo wa débí nìyẹn.
I said, "That's fine." Nobody likes anybody on that social media. That's one thing I noticed. As much as they love you, that you are humanitarian, let somebody say something. Like people go say, "No, Biola cannot do this." They will accept the people will always like accept your negativity.
I know.
Slight push. Torí ló ti sọ pé mi push her tẹ́lẹ̀. So when she said push again, I just push with all my strength. So she came out shoulder to shoulder. Gbogbo trust me àti vagina yà ní gbùrù. Mo ṣàrí pé wọ́n ní ẹ̀ máa bí wọn tán, ara máa dẹ̀ yìí ṣe mọ̀. Ṣé tí wọ́n gbọ́ ọmọ ẹ̀sìn náà lórí tẹ̀ka ẹ̀rẹ́. Ìyẹn sọ pé wo tó bá kú, máa fọmọ ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ mi ni. Fight for your life. Ó máa wo wọ́n máa wọ́ṣẹ̀ nínú sàárè ẹ̀ ni, máa fi ṣe ọmọ ọ̀dọ̀ ni. And Bella, do you know that when I woke up, I thought it was that night. Mi mọ̀ pé 2 days after ni mo tó lajú. And immediately tí mo lajú báyìí, the first thing that came to my brain was, yé mi ìkúṣá. You know what you passed through was what they call death penalty in labour. If it happens to 10 people, one will survive, nine will die. Mo ti gbádùn, mo ti jẹyà. Obìnrin láyé. Grandma will say, "May your days be rough." Ẹ̀ńtá yẹ ò bá rough, ẹ̀mí ẹ̀ ò.
Òun náà ni a fi torí rẹ̀ tá a fi pè yín wípé kẹ́ ẹ wá jẹ́ wa. Tá a bá ní pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí pé a ò rí, irọ́ la pa. Tá a bá ní a ò rí, irọ́ la pa. Tá a bá ní pé a ò rí, irọ́ la pa. Ṣùgbọ́n mi ò ní parọ́ fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé àwọn ò ní fi gbá kan bọ̀ kan nínú lórí ètò yìí. Gbogbo alámọ̀gbà tí bàbá Isijabal tí wọ́n jáde síta, tí wọ́n ṣe ètò, wọ́n ṣe, tí wọ́n gbé àwọn ọ̀rọ̀ kan jáde, tí wọ́n ń sọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti MC Olúọmọ, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń ṣàlàyé, àti kí lorúkọ ẹnìkan yìí tí wọ́n tún jọ ń sọ̀rọ̀, tí wọ́n jà ń sọ gbogbo nǹkan ìrìn àjò wọn, bí kinní kan ti ṣẹlẹ̀, tí wọ́n ṣáà sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ibi wọ́n ti sọ̀rọ̀ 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 náà ni wọ́n ti sọ̀rọ̀ dé ibi tí wọ́n ti sọ wípé Aishat, wọ́n ní mọ́tò Venza tó ń lò yẹn, wọ́n ọ̀rọ̀ náà ni wọ́n bá wọ́n, ọ̀rọ̀ náà ni wọ́n sọ débẹ̀ o. Wọ́n ní Venza tó ń lò yẹn, wọ́n ṣàlàyé, wọ́n ní àwọn làwọn gbé fún MC Olúọmọ, tí MC Olúọmọ lọ fi ṣe give away, tó fi lọ ṣe birthday gift fún Aisha Lawal. Wọ́n dárúkọ bẹ́ẹ̀ náà ni Aláàjì sọ wípé tó ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù aṣọ nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni ẹ dárúkọ.
Ohun tó wá yani lẹ́nu, tó yà wá lẹ́nu wípé ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀. Ah, ẹ̀yin tiwa látọ̀dọ̀ coach, ṣe é wà? Èyà ó yẹ send request náà, ṣe é ti send tẹ́lẹ̀? Ẹ jẹ́ kí n invite yín. Ṣùgbọ́n ohun tó wá yà wá lẹ́nu ni wípé lẹ́yìn tẹ́ ẹ ti dárúkọ ẹ̀ fún wa, ẹ káàbọ̀ o. Ẹ God bless ẹ Rama, God bless you ma. Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi mo sọ̀rọ̀ níjọ́ yẹn pé mo máa ń bá yín sọ̀rọ̀ pé bákan bákan tó ti yé yín.
Ó ti yé mi.
Ẹni pé kí message yín first.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ètò.
Yes ma. Ẹ join, ẹ mute, kẹ́ máa bá wa ká lọ. Tó bá ti tó àkókò tá a máa ṣojú òpó sílẹ̀, kẹ́ wá bá wa, èyí tẹ́ bá wà nílé lẹ máa bá wa dá sí ma.
Okay.
Ó dáa mà, ẹ ṣé mà. Èyí tá a wá nínú ni pé ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, kì í ṣe bí ọ̀sẹ̀ kan tí Aláàjì yìí sí ẹ ṣé isi gàbà bí àwọn ṣe máa isi jàbà tó ti jáde tí wọ́n ti sọ̀rọ̀ yìí. Láti ìgbà náà ní gbàgbó sí wa ń lọ lórí Aisha Lawal. Ó di gbà gbogbo, ó di gbogbogbò, ó di gbàgbàgbà. Arábìnrin náà ò tètè jáde síta kó sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tó tiẹ̀ jẹ́ fans wa tó sọ pé Ìyálájé, ẹ ò sọ̀rọ̀ sí ọ̀rọ̀ Aisha àti Aisha Lawal. Mo dúpẹ́ pé mi ò sọ nǹkan kan lé lórí. Ṣé ẹ mọ̀ ìdí tí mi ṣe sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ wípé ìtẹ́mi ń rò tí mi fi sọ̀rọ̀, ẹlòmíì lè máa rò bẹ́ẹ̀. So mi ò dẹ̀ blame àwọn tó sọ̀rọ̀, mo máa yànnà náà méjèèjì. Ìdí tẹ́mi ò fi sọ̀rọ̀, ìdí tí mi dẹ̀ ṣe blame àwọn tó sọ̀rọ̀. Ìdí tẹ́mi ò ṣe sọ̀rọ̀ rèé, mo kàn rò ní, mo ní wọ́n fúnyàn ní birthday gift, ó ṣe wá ń di táwọn èèyàn wá ń jáde tán sọ pé ẹ wọ́n lọ fún ẹ ní bẹ́ńsà, ó lọ gba kinní kan, ó gba bẹ́ẹ̀ bẹ́ẹ̀, you have to go and work, go and kinní kan, be serious, you go and do this, you ah. Mo wá rí pọ̀rọ̀ yìí pọ̀ jù. Ẹ get mi pé ọ̀rọ̀ yìí pọ̀ jù. Mo wá fi rọra mi wò pé ǹjẹ́ mo lè fẹ́ máa ṣọjọ́ bí kẹ́yìn kẹ́nìkan wá gbé gift wá tó lòun gbé fẹ́ gbé fún Ìyálájé, kí wọ́n á kọ́ máa bèrè pé hello, ẹ jọ ẹ gift tẹ́ fẹ́ fún mi yẹn, ẹ níbo lẹ ti rí, níbo lẹ ti rà á, ṣówó yín lẹ fi rà á, ṣé ẹ mo rò ní o. Ẹni tí wọ́n dẹ̀ sọ pé ó gbé gift fún yàn, àwọn èèyàn náà mọ̀ yìí pé òun náà ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́. Orí ìkànnì la wà nígbà tó fún Igwe, tó fún wọn ní mọ́tò nígbà yẹn, nígbà tí wọ́n lọ sétí òkun, tí wọ́n dé, tí wọ́n tọ̀sà bọ̀ àbí tòkun bọ̀, tí wọ́n tòkun bọ̀, tó fún wọn. Everybody, kò tẹ́nibọ́dì tó wà díẹ̀ wò pé níbo ló ti rí nǹkan kan. Bọ̀ ìgbà tí tọ̀rọ̀ Aisha ìwà ṣẹlẹ̀, mo wá fi ń rò pé ha, ṣé tó bá jẹ́ pé káàdì náà ni birthday card àbí nǹkan àbí gbogbo àwọn bóyá souvenir kan ló fi ránṣẹ́, àbókànra káàdì kan, àbókàn pé bóyá ẹ̀yin èèyàn wá ìmọ̀ nǹkan tẹ̀ bí ẹlòmíì kan package, bóyá bíi ìgbà míì téèyàn bá ń ṣe birthday, ẹlòmíì lè ra set of àwo, ẹlòmíì lè ra bíi iron, ẹlòmíì lè ra bíi microwave, ó lè ra TV, nǹkan kan yẹn wọ́n lè bòyàn. Mo wá rò pé ṣé bí tó bá ṣe jẹ́ wípé wọ́n bòyàn ní nǹkan, pé èwo wá ní títí ẹ̀ tẹ́mi ò ṣe sọ̀rọ̀ nìyẹn. Mo tún mọ̀ yìí pé lady yẹn kò kí ń ṣe ẹnìkan tó ń ṣe pérépépé lórí social media, easy going person ni. Tó bá fẹ́ sọ̀rọ̀, bá máa kò sọ̀rọ̀, tó bá máa sọ, á sọ pé à nǹkan tó fẹ́ sọ, ó yẹ kí wọ́n pé nǹkan tó bá legit mo máa ń ṣe. Èmi ò kí ń ṣe nǹkan tí ò bá kí ń legit tó bá tiẹ̀ báyọ̀ polówó. Ìgbà tó dẹ̀ ti ṣí shop tó wà ní Ìbàdàn yẹn, ọ̀nà àwọn ò ń polówó ọjà ẹ̀ ní, ó ń tajà ẹ̀ ní. Kí ló dé tí mo máa sọ pé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ìdí tèmi ò ṣe sọ̀rọ̀ nìyẹn. That's my own personal, from my own perspective náà. Ojú tèmi fi wò ó nìyẹn, from my own perspective, tèmi fi sọ kankan tí mi fi ṣètò kankan lé lórí.
Bíbélì kan sọ pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ìmí ìwà téèyàn náà rẹ̀ máa tètè sọ. So àwọn tó tètè sọ gbà mí náà ṣe pé mi náà lè tètè sọ̀rọ̀, so kò mí bọ̀ torí pé mo já adájọ́ àgbà, mo máa ń fẹ́ kọ̀rọ̀ ti lọ dáadáa lórí afẹ́fẹ́ káwá gbẹ́nu sí i. Dẹ̀ fún àwọn tó jáde tó sọ̀rọ̀, báwo lẹ ṣe fẹ́ blame wọn nígbà tí ẹni tó mẹ́jọ gan wá, tó sọ̀rọ̀, tó yànnàná, ó dárúkọ, ó fi surname lé? Lẹ́yìn ìgbà náà, ó ṣẹ̀ṣẹ̀ tún wá ṣe kí ló tún wá júwe bó ṣe ẹ̀ṣí ṣọ́ọ̀bù, kò tún wá dárúkọ ibi tó ti ṣí ṣọ́ọ̀bù, bóyá sí Badagry àbí sí ó sọ pé ó ṣí ṣọ́ọ̀bù aṣọ ẹ̀. Ó tún sọ tó ń ṣe, ó ṣí ṣọ́ọ̀bù number one. Kí ló tún tà? Ó tún ta aṣọ, ìyẹn tún kún. Ìtọ́wá tún wá wọ́ọ̀sì bẹ́ẹ̀ ni wípé Ìbàdàn kò dẹ̀ sí Aisha ò dẹ̀ pé méjì tó ṣẹ̀ṣẹ̀ ṣí aṣọ. Ó sọ pé ó ti ní ṣọ́ọ̀bù aṣọ tẹ́lẹ̀, olóyè ṣẹ̀ ṣí aṣọ. Bàbá Aláàjì ni mo bá wí o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ti wà too direct jù. Ìdí nìyẹn táwọn tó ń ṣe tó ń bá gbagba gbogbogbò fún lady yẹn tí wọ́n fi ń bù, torí kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àpèjúwe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tí wọ́n máa tún tí wọ́n fẹ́ yiri ẹ̀ wò. Àwọn èèyàn sọ̀rọ̀ gan o, wọ́n ti sọ̀rọ̀ sí lady gan, ó pẹ́ kó tó jáde. Ẹ fi mọ̀ pé kì í ṣe ẹnìkan ó lóun náà rò ní pé bọ́n bá ti parọ́ mọ́ èèyàn ní orí ìkànnì tá a wà yìí, téèyàn ò bá jáde, ó ní kó má jẹ́ pé at the end of the day, ẹrù tí ì ṣe tèrè wọ́n á dìde lórí. Bọ́ láàrin èmi àti yín, Alhaji Azeez, ṣé ìbínú sà, ó tó ọ̀rọ̀ korò gan o, ṣùgbọ́n èmi máa sọ fún yín, ẹ jọ̀ọ́, torí mi tẹ́ ń wò yìí, èmi ni wọ́n ń pè ní ìyá ńlá jẹ́ mọ̀ngánà bá bọ̀ ọ̀rọ̀. Èmi á mọ̀ sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ṣé ẹ rí ẹni tọ́rọ̀ mi bá tabà lónìí, ẹ bá ń sọ fún nítàn kó má fi ṣe bínú o, nínú wọn lẹ jẹ́ kan o, ṣùgbọ́n kẹ́ ẹ lọ túnbẹ̀ ṣe o. Ẹ wò mí gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórí ìkànnì tá a wà yìí, àwọn ò bá yín sòótọ́ ọ̀rọ̀. Ó lè dùn mọ́ yín nú, ó sì lè mọ́ dùn mọ́ yín nú. Àwọn ò tiẹ̀ àwọn ò kí ń wojú ṣe táwa ti ju ọ̀rọ̀ wa lẹ̀ bí bọ́ǹbù, àní yiri ẹ̀ wò mọ́. Ṣe é rí, kò dáa kọkùnrin máa sọ̀rọ̀ jù, torí tẹ́ bá wo ohun tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ mú wá, ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ sọ, àwọn onímọ́tò yín NURTW, issue yẹn lẹ gbé wá sórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti pọ̀ jù, àtàmọ́ má tamọ́ ni. Yorùbá ní àní torí àwíjàre kí tó tán lẹ́nu, torí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ rí wípé ìtẹ́ ẹ fẹ́ káyé gan bá yín dá sí, ẹ rí pé wọn ò dá sí. Point ẹyọ kan tí wọ́n mú bẹ̀, òun lọ̀rọ̀ Aisha. Ìtẹ́yìn dẹ̀ fẹ́ ká mọ̀, òun kọ́ láyé mú bẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á, nítorí pé in tó gbé yín wá sóde, ẹ ti deviate kúrò ń bẹ̀. Èyí ò sì gbọ́dọ̀ torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Ìyíyà tẹ́ ẹ yà bàrà kò jẹ́ kí ẹ̀dùn ọkàn yín gan, kọ́mọ aráyé gan kí wọ́n notice ẹ̀, kán note ẹ̀ down. Gbogbo èròǹgbà ọkàn yín, ẹ̀dùn ọkàn yín tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ fi wá sórí afẹ́fẹ́ wípé tọ̀ ẹ fẹ́ gbé ọ̀rọ̀ yìí wá, ẹ rí i pé àwọn èèyàn gangan, àwọn èèyàn ṣe kí ni, wọn ò yà sí. Kílódé tí wọn ò ṣe yà sí? Wọ́n rí i wípé ẹ ti sọ̀rọ̀ jù. Ọkùnrin ni yín, kò yẹ kọkùnrin máa sọ̀rọ̀ tó tó báyẹn. Then tó bá tiẹ̀ jẹ́ wípé kò yẹ kẹ́ ẹ tún wá tó fi dákẹ́ máa dárúkọ nìyẹn, bí ẹ̀yin tẹ́ fẹ́ wá dárúkọ, ẹ̀ ṣe investigation yín dáadáa. Tó bá tàkókò tá a máa gbé kọ̀, a máa sọ, a máa jẹ́ kẹ́ ẹ máa gbé kọ̀, ẹ má tí ì pè wọlé. Ẹ jẹ́ ká analyze tán. Tá a bá ti analyze tán, a máa ṣe ojú òpó TikTok lẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ máa pè sórí nọ́mbà yẹn náà, wọ́n máa pè wọlé. Ẹ ò ṣe dáadáa, ẹ fẹ́ wá sọ̀rọ̀, ẹ mention names, ẹ ò tiẹ̀ pálówé. Ọkùnrin ni yín sà.
Oríṣiríṣi ọ̀nà wà tí èèyàn lè fi ju ọ̀rọ̀ lẹ̀ tí ọmọ aráyé dẹ̀ mọ̀, wọ́n máa mọ̀, everybody máa mọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Kálẹ̀ ẹ̀ dárúkọ ẹ̀ bá ju ọ̀rọ̀ yẹn síta kí ẹni tó gba Venza kó máa rókì lọ́kàn ẹ̀ pé mi ló ń lè gba Venza o, àti pé ṣé ẹni tó gba Venza ṣá máa blame ẹ̀ ni. Wọ́n fún ọ̀rẹ́ ń jọ́rẹ, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Yorùbá ní ọ̀rẹ́ ń jọ́rẹ, ọ̀rà ń jọ́rà, ẹnìkan sì dúpẹ́ mo tọ̀pọ̀. Èèyàn ń ṣọjọ́ òbí, ẹnìkan bùn ún lọ́kọ̀. Èèyàn ń ṣọjọ́ òbí, ẹnìkan gbówó wá fún. Ìfẹ́ ló wà ń bẹ́ẹ̀. Mọ́dá Celeste ṣé wà ìyá wa? Ẹnìkan gbé nǹkan wá fún, ìfẹ́ ló wà ń bẹ̀. That is what I'm telling you. Èmi mọ̀ fárákùnrin mi ló ń bá ìṣájà àló sọ̀rọ̀ jù. Ẹ gbọ́rọ̀ kẹ́ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Yorùbá ní ẹni téèyàn bá bá lọ sójú ogun, tó bá bá lọ sójú ogun, òun lèèyàn máa ń kọjú mọ́. Àwọn MC Olúọmọ, àwọn onímọ́tò, àwọn yẹn gangan ló yẹ kó ṣe kíni, ló yẹ kó face, kó sọ̀rọ̀ wọn. Kò yẹ kí ẹni kó dárúkọ rárá rárá. Ó lè má ṣe Àìṣà, ó lè má ṣe anybody. Kò yẹ kó dárúkọ ẹni tí kì í ṣara wọn, tí kì í ṣara NURTW. Kò yẹ kó dárúkọ wọn. Bí tí mistake yẹn ti wáyé nìyẹn. Dídárúkọ tó dárúkọ, ó ti fa ẹnìkan. Ìgbà tó tún wá dárúkọ tán, tẹ́ ẹ tún wá rí wípé àwọn èèyàn ti ń tag Àìṣà yìí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín kó tó di pé Àìṣà jáde, mo expect pé kó ẹ ti jáde síta, kẹ́ ẹ tètè ṣe kí ni, kẹ́ ẹ ṣe clarification. Clarification kankan, ẹ kàn máa jáde pé slip of tongue ni, pé àìjọ o, ah, mistake ni, kẹ́ ẹ dẹ̀ ṣe apology, public apology fún lady yẹn. But ẹ ò ṣe, not until ìgbà tí lady yẹn wá jáde tó wá lóun fẹ́ gbé yín lọ ilé ẹjọ́. And the fear of Aisha is the beginning of court case ń lẹ fi ṣe lè wò bá báyìí bí mi ṣe rí sí nìyẹn. Ẹ wá rí sà, ee ṣó tẹ́ ṣe lónìí yẹn, mo bá yín post ẹ, ó dẹ̀ pé mo repost ẹ, wà lórí page mi. Sà Aláàjì, inú ọdún la wà. Mo rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ fún wa pákéjì pé àwọn tó wà lórí social media ẹ wọ́n bá yín tag tẹ́ ń sọ kọ́ nìyẹn o. Àìṣà tẹ́ ń sọ ó mọ rẹ̀, kì í ṣe Àìṣà ilé ẹ ló sà. Ẹ̀yin àgbàlagbà lẹ́pọ̀ wípé ọ̀bẹ ó ti gé ọmọ lọ́wọ́ tán, àwa sọ̀bẹ dànù, wọ́n lọ́bẹ ti ṣe ohun tó máa ṣe. Clarification kan ló yẹ kẹ́ ẹ wá ṣe níta. Apology, ó yẹ kẹ́ ẹ tender apology ní sà. Ṣe rí ká ní ẹ sọ pé Àìṣà ẹ kálẹ̀ bá dárúkọ Aisha Lawal tó ń taṣọ nílọrin, àbá ní kí ni wọ́n ti ń kó Bello sí nílọrin, àbá mọ̀ sọ pé kí ni wọ́n ti ń kó Àìṣà sí nílọrin. Ṣùgbọ́n ẹ pé Àìṣà Lawal tó ṣe ẹ̀sìn ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn, mo expect kẹ́ ẹ ṣe apology ni. Èmi ò mọ opinion ẹlòmíì o, pé mo ti ẹ wò, ah, arábìnrin ìjọ, mo fọlọ́run bẹ́ẹ̀, orúkọ yẹn, ẹ̀yin kọ́ ni mo fẹ́ dárúkọ, àbí ìwọ kọ́ ni mo fẹ́ dárúkọ, please. Aisha ò gba àwọn kan lọ́wọ́ ìwọ kọ́, Aisha ò gba anything. Kẹ́ẹ̀kan ṣe kẹ́ẹ̀kan ẹ mọ̀, kẹ́ ẹ apologize, kẹ́ ẹ ṣe retraction àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Apology and retraction, ó máa help it, ó tiẹ̀ máa help a lot. Ó máa help a lot. Ó dẹ̀ máa ẹ̀kọ́ dẹ̀ ló jẹ́ fún gbogbo àwọn tá bá mọ̀ pa ṣàṣìṣe àti máa sọ "I'm sorry". Ẹ má jẹ́ kó máa pẹ́ lẹ́nu wa, because ó máa ń tún nǹkan ṣe gan ni. Ẹ̀yin TAMPAN tẹ́ wà ń bàdàn, ẹ̀yin náà mọ̀ yìí pé kò sí Àìṣà kankan tó là wà láàrin yín tó ń taṣọ, tó ṣe ṣọ́ọ̀bù aṣọ, àfi tẹ́ ẹ bá parọ́. Alájì nínú yẹn mọ̀ pé bí a mistake lẹ ṣe, orúkọ tẹ́ ẹ gbọ́ yẹn gbé síra wọn ni. Bóyá surname kan ló bẹ̀rẹ̀ tí orúkọ míì ṣáájú, bóyá orúkọ kan, bóyá Àìṣà ló bẹ̀rẹ̀ tí Làwánì tó jẹ́ pé bẹ̀rẹ̀ orúkọ yẹn lẹ lọ gbé sí tó ṣe mistake, àbẹ́ni yẹn jẹ́ kinní kan Làwà, but mistake ti wà bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ ṣe apology ni. Public apology and retraction ló yẹ kẹ́ ẹ ṣe sà.
So kò yẹ kẹ́ ẹ máa blame, ẹ má blame àwọn bloggers, ẹ má blame àwọn tó gbé, ẹ má blame àwọn tó gbé picture síra wọn, ẹ má blame wọn, because ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe describe ẹ̀ ni. Ẹ wá lóun kọ́ lẹ̀ ń rí fáàsì bẹ́ẹ̀ ṣe gbé lẹ̀ àgbékalẹ̀ yẹn. Ah, bàbá, kò sí ẹni tó fà bí ọmọ wọn bá sọ fún oyún inú gan, oyún inú máa mọ̀ yìí pé Aisha yẹn lè ń sọ. Ìdí yẹn tá a fi sọ wípé ó yẹ kẹ́ ẹ ṣe public apology ni. Kò kí ṣe pé kẹ́ ẹ tí wàá máa defend nǹkan tí ò ṣe defend. Ẹ gbàgbé ẹ, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ nǹkan tẹ́ ẹ kọ̀ àwa àwíjàre ló kù tẹ́ ẹ wá ṣe. Everybody mọ̀ wípé ó ti wà too straight, ó ti wà straight forward jù, just too straight forward. Bẹ́ẹ̀ ṣe describe ẹ̀ yẹn, wọ́n ti mẹ́ni tẹ́ ń bá wí. Ìtẹ́ tí wàá gbé wá ń sìn, ẹ jẹ́ káwọn èèyàn máa wẹ̀ pé, "Who is this man?" Ẹ ṣe ẹ̀pọ̀nú lẹ pè wá ni. So káwọn èèyàn mọ̀ máa sọ pé báyìí báyìí báyìí, pé ẹ jọ̀ọ́, bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ má bínú, mistake ni mo ṣe, òun kọ́ ni ẹni tí mo fẹ́ dárúkọ kọ́ nìyẹn, jọ̀ọ́, ẹ má bínú. Sister Aisha tàbí arábìnrin Aisha Lawal, please, I'm so sorry, ẹ̀yin kọ́ ni mo bá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ jọ̀ọ́, mo yọ̀ yẹn kúrò ńbẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ mọ́, kò sí, òun kọ́ ni mo fẹ́ sọ, kọ́ ni mo fẹ́ dárúkọ. Ẹ jọ̀ọ́, tó ń tọ́lẹ̀, ẹ má bínú, ó ti tán. Ẹ tún jáde síta tó ń parọ́ fún wa. Àgbàlagbà ò yẹ kó máa parọ́. Ẹ apologize arábìnrin yẹn, please. Apology lẹ need. Ẹ apologize. Bóyá ẹ dẹ̀ máa, bóyá ẹ dẹ̀ fẹ́ ṣe lórí afẹ́fẹ́, bóyá ẹ dẹ̀ fẹ́ pè lórí fóònù ìmọ̀, but lórí afẹ́fẹ́ lẹ ti sọ. Ìbáwò wá kẹ́ ẹ ṣe the needful, because ìbanilórúkọ jẹ́ of the highest order ni o. Bó tilẹ̀ ṣe wípé àwọn èèyàn wa náà tó ń gbé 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 gbé, tó bá yẹ kó bá fi dá ti tèmi ni, màá kàn rò ó pé tẹ́lẹ̀ pé náà mo ṣe birthday, tí yàn bá pò mí ní nǹkan, ṣé wàá torí ẹ̀ wàá mọ̀ ṣe interview fún ni? Mi ò ní ṣe interview fún un. Mother Celestia, ṣé ẹ wà? Ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ yìí.
Adúpẹ́ máa, ẹ̀ka lẹ́mà.
Yes ma, God bless you ma.
Yes, àkọ́ àtàrọ̀.
Àwa nìyẹn o.
Àkú ìyèdùn ṣe púpọ̀ o.
Àmín o, àmín o.
Ẹ wo àwọn àtàwà lórí TikTok, ẹ jẹ́ àkọ́kọ́ power tap wọn.
Ok, ẹ bá wọ́n ní ẹ bá wa power tap.
Ẹ jẹ́ power tap, ká share live yìí, ká jẹ́ kó grow. Ká lè máa build wọn, kọ́ lè máa kọ́ máa use mọ́ TikTok ju Facebook lọ o. Yes, kọ́ máa use mọ́ TikTok o. Tá bá ń send hearts mi, wọ́n máa build the life yìí, wọ́n máa build the life tiwa náà. You understand? So please, let's be doing all that so that we can make the host kán lè máa wá síbí dáadáa. Meanwhile, lórí program tẹ́ ẹ ṣe lọ́wọ́ mi concentrate.
Bẹ́ẹ̀ Ẹ ọ̀rọ̀ Aisha Lawal àti Alhaji Isjabal, wọ́n ti jáde wípé Aisha yẹn kọ́ làwọn ń bá wí o, wípé àwọn blogger ló lọ ń tag ẹ̀, ló lọ ń fi picture Aisha Lawal sí.
Ara nǹkan tá a máa ń sọ lórí ọ̀rọ̀ àràbù lórí social media nìyẹn. Àwọn nǹkan táwọn tó máa ti ṣe findings bó bá ṣe tọ́, bó ṣe yẹ, kò yẹ kó máa sáré gbé wá sórí ìkànnì.
Bẹ́ẹ̀ ni.
So that ká lè mọ nǹkan tá a máa máa sọ̀rọ̀ lé lórí, because nǹkan tẹ́ gbé wá síta, òun làwọn blogger sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá gbé débẹ̀ díẹ̀, wọn ò ní bá yín fi kún, nítorí pé gbé wá lọ́ ṣe bá yín fi kún. Ẹ̀ṣẹ̀ wá jáde nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ ti ranjú.
Tí lady yẹn ti sọ pé òun fẹ́ lọ, òun máa gbé wọn lọ sí court.
Kí wọ́n ní sáà ìgbà ẹlẹ́ṣẹ̀ wàá mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí o. Kí ló mú yín gbé wá tẹ́lẹ̀? Kí ló mú yín bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tójú yín ò tó? Ara ń tà ń sọ rèé o. Àwọn ẹ̀yin aláràbù, ẹ̀yin tẹ́ ní ẹbí tí ò ní fún wádìí nǹkan òfin tó tó, ẹ̀ ní wádìí nǹkan tó yẹ kẹ́ wádìí tó kó tó ní pé máa gbé wá. Gbogbo àgbáyé wá bá yín gbà tán, ẹ̀ ṣe wà ní bẹ́ẹ̀ kọ́ lórí, ẹ wá ní bẹ́ẹ̀ kọ́ lórí. Talẹ̀ wá ń ta ló ń dà láàmú? Ṣọ́ra wọn ló ń dà láàmú náà pé public ló ń dà láàmú? Ẹ ti gbàgbé pé àwọn kan sì tún máa nírú ọkọ nídìí irú oore yẹn. So ṣé ẹ sọ fáwọn blogger pé kọ́ bàbá wọn dá sí ni? Irọ́ dẹ̀ náà máa bá yín dá sí i. Mo tẹ bá mọ̀ pé ẹ̀fẹ̀ káyé bá yín gbọ́, yín náà má gbé wá ta.
Bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Mo tó máa fẹ́ káyé bá yín gbẹ, má gbé wá ta. Ẹ̀yin lẹ fẹ́ ní síta, ó dẹ̀ bá yín fẹ́. So ó ní dandan ká bá yín ganu sí, ó ní dandan ká bá yín dá sí i. Ẹ má wulẹ̀ ṣẹ̀ wá dé kẹ́ wá pàjá lọ́bọ̀ fún wa pé irọ́ irọ́ lẹ pa.
Ẹ̀pá òpó nǹkan làwọn bá wí, ta ló wá fẹ́ máa bá wí? Mí ìwà ẹ tún sọ pé tó ń taṣọ nìbàdàn.
Ìyọ́nísà ẹ ti júwe.
Lè fi understand ẹni tẹ́ ẹ̀ ń sọ.
So what are we now talking about? Kí ló dé tẹ̀sẹ̀ wá sọ máa ń sọ máa ń kọ́ nọ́mbà rẹ̀? Irọ́ ni, àwọn take normal measure ni. Ẹ bá dé ibi tó bá yẹ kẹ́ ẹ ti sọ pé bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ṣàlàyé, wọ́n mú evidence kan tán ni wọ́n mú jáde. Next time, àwọn kan á fi tiyín náà ṣàríkọ́gbọ́n. That is my own advice. Wọ́n fi tí wọ́n ṣàríkọ́gbọ́n. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ẹ bá wa power tap, ẹ bá wa
Ẹ bá wa power tap. Health Foundation church wà ń bẹ̀ yẹn.
Kókó wà ń bí ìyá.
Ah, ó yẹ bá wa dá sí i. Mo rí pé ẹ̀rìn ẹ̀rín lẹ̀ ń rìn ẹ ló lọ rìn. Ẹ̀rín ló ń pa mí.
Jẹ́rí máa yẹn.
Ẹ.
Ọ̀gá mi, ẹ̀yin kò tí ì mẹ́rin rí ni, ó yẹ kẹ́ máa fún wa ní láfẹ̀ẹ́.
Ah, mo ní life ẹ fẹ́.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ.
Jẹ́rí máa yẹn. Ó mọ nǹkan tó ń ṣe. Ó mí Aisha gangan ló mí.
Ṣe ẹ ṣọ ó lè má mí ní Aisha.
Ó dẹ̀ ti sọ fún pé òun lọ sí law 7 years. Aláìṣà ibi tó ti jáde wá ní ibi tó ti bí, ibi gidi náà ti bí. Àwọn dẹ̀ ti já, wọ́n ti dúró tán láti bá fa wàhálà. Má yẹn ti rí nǹkan tó ń bọ̀ ló ṣe wá dìbò. Irọ́ ló ń pa.
Èèyàn dáadáa dẹ̀ láìṣá o.
Yes, ọmọ mi nínú industry ni Ìyálájẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé second backup page mi ni eléyìí. My real page is Tenny Benz. Èmi náà pè ní Tenny Benz. Actress ni mí and I'm a producer and I'm an actress. Kò yẹ yín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, bá wa follow host o, ẹ follow host, ẹ follow gbogbo wa o. Ṣé anytime tó bá ti jáde báyìí, notification àmọ́ àdọ́dọ̀ yìí, ẹ lè máa jẹ́, ẹ lè máa jẹ́.
Mo ti follow wọn láti inú ti wà wá, mo ti follow wọn ti pẹ́.
All right ma, ẹ ṣé ma, thank you ma.
Thank you, thank you.
Kò yẹ yín nísìn.
Bẹ́ẹ̀ ni.
Máa yẹn ó fẹ́ fi wọ̀rọ̀ ṣàdá sílẹ̀ pé kò possible.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ pé kì í ṣe pé Àìṣà gangan ló wá fún òun àti MC Olúọmọ gangan, àwọn onímọ́tò ni wọ́n jọ ń bínú pé MC Olúọmọ ó nànà kùnà.
Ṣé kò wá sí ìyàtọ̀ láàrin Aisha àti MC ní, ọ̀gá mi?
Ẹ ó náà ni mo sọ pé àsọtán ni, àsọbàjẹ́ ni, àsọjù ni.
Ṣé kò wá sí ìyàtọ̀ ni? Ìyàtọ̀ wà bẹ́ẹ̀ náà, Aisha Olúọmọ ṣójọra wọn ni? Á lè fi sẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀.
Ó ló gbé mọ́tò fún, ó gbé mọ́tò fún Venza fún ọmọ yẹn, ògùn Venza rí, èmi ò rí Venza rí.
Olóhùn ògùn Venza rí, olóhùn ògùn Venza rí, olóhùn ò tiẹ̀ rà rí, olóhùn ò tiẹ̀ débi tó ti rà rí.
Àmàrógò.
All because I want to trend, all because I want to.
Ẹgbọ́n náà, ṣé tó bá jẹ́ pé mo bá ń ṣọjọ́ òbí?
Òun náà fẹ́ lórúkọ nínú ayé ni wọ́n rárá bọ̀.
Irọ́, ẹ máa gbọ́ ò. Ṣé tẹ̀yin bá ń ṣọjọ́ òbí, bẹ́ẹ̀ nìkan bá wá gbé mọ́tò fún yín wípé ẹ gbà, ó fi ṣe gift fún yín, ṣé ẹ máa béèrè pé mo ló ti rí, ta ló rà á, ta mo ló ti rówó? Ṣé ẹ máa béèrè?
Pẹ̀lú yẹn, àbí kí n ṣàdúrà fún
Ọmọ yẹn ní wọn gbé wọn gbé.
Á bọ̀ sí bọ̀ sí, ọmọ yẹn ò lo Venza rí, wọn ò gbé fún.
Wọn gbé wá fún òun jọ bẹ́ẹ̀ ni, ó lóun ò dẹ̀ gbé fún yàn rí o, ó lóun ò dẹ̀ rà rí o.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣe interview lọ́dọ̀ Bíọ́lá gan. Bíọ́lá ti interview ẹ̀.
Ìyálájé.
Má.
Ìyálájé, ọmọ yẹn ò ṣe ọmọ nínú industry. I'm telling Ó respect ara ẹ̀.
Ó dẹ̀ máa mind business ẹ̀. Yes, I know her very well.
Tó gbọ́rọ̀ ẹ̀ jáde, ṣẹ́ níbi tó ti sọ̀rọ̀ rí tó dárúkọ Aisha rí ni? Kò tí ì sí rí lórí social media.
No, kò kọjá àyè ẹ̀.
Kò kọjá àyè ẹ̀, yá, ó wà reserved kò.
Ó dẹ̀ ní name to protect. Why are you dragging innocent people?
Olúṣọlá Adéníyì.
Mo wọ kí ni báyẹn, mo wò ó títí.
Johnson Ọládàpọ̀.
Ṣe àbí mo tún wò nínú mi pé Aisha wọn á bẹ̀ lọ àbó lọ tà ní àtọ́ta láàrin láì àmọ́tò tó ń lò ó gba nínú ayé ju Venza lọ náà.
Ju Venza lọ, ju Venza lọ gan àpà, ju Venza.
Àmọ́ àwọn tí olú ọmọ fún ní mọ́tò náà, àmọ́ wọn.
Because
Kí ló ń ṣẹlẹ̀ gbogbo tó bá tẹ̀ wá fún ní kọ́ tẹ̀ wá fún ní Range Rover?
Victoria Odunsi.
Kí wá ní títí, kí ni ìjà, kí ni nǹkan tó lè fà tọmọ ọlọ́mọ níbẹ̀ jẹ́jẹ́?
Fisáyọ̀ mi kò ní gbàgbé.
Ọmọ inú relationship pẹ̀lú ẹ̀ tí tó lè fi fún òní.
How are you? Ẹ̀hẹ́. Dẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní pé ṣẹlẹ̀ mi tiẹ̀ mọ̀ wípé slip of tongue ni, àṣìṣe ni. Mi ò sọ pé máa yẹn, mo mọ̀ wípé ó lè má ní àìsà sínú rárá rárá. Téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, àsọtán.
Slip of tongue ni. Slip of tongue ló fi fa ọ̀rọ̀ for almost one hour lórí afẹ́fẹ́.
Ẹ ọ̀rọ̀ tó ẹmọ tó ṣẹlẹ̀ ni, ṣe rí ọ̀rọ̀ tó sọ lórí afẹ́fẹ́ yẹn, Àwọn Olú Ọmọ àti kí lórúkọ bọ̀bọ̀ kejì, bọ̀bọ̀ ẹjọ́ èyí tẹ́ wà lórí Facebook, TikTok, Olú Ọmọ àti ẹnìkan ló ń bá wí. Mo ti pè bí Galaxy àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn ná. Ó ní Olú Ọmọ àtẹni tó ń bá wí.
Ṣe Dáládì?
Irọ́, Dáládì kọ́. Ẹ̀yin tẹ́ wà lórí ẹjọ́ ẹ máa wò, máa wo comment sí àwọn tó bá ẹ tó wà lórí Facebook náà àbí ó lò TikTok máa wà faster. Ó lẹ́ni tó ń bá wí, bọ̀bọ̀ yẹn máa ń ṣe show báyìí fáwọn onímọ́tò báyìí. Bọ̀bọ̀ yẹn gangan ló ń ta ohun àti ẹ̀ ohun ọjọ́ ń sọ̀rọ̀, ó wá ń ta sí pẹ̀lú Olú Ọmọ yẹn, support Olú Ọmọ, speaker náà ni bọ̀bọ̀ yẹn. So ọ̀rọ̀ bíi pé kó wá máa sọ pé Olú Ọmọ náwó nínàkúnà, bí ó náwó, bó ṣe sin Olú Ọmọ tó ó fún ní kinní kan, ẹ ó gbowó legacy. Àtẹláganiyu Adéwálé, kò ní bàjẹ́ fún yín. Legacy àti Olú Ọmọ ló ń ta sí. Ṣe rí àyàbá ọ̀rọ̀ gan, ṣe rí problem tó wá torí ẹ̀ gbé ẹjọ́ wá sórí social media gan, ayé ò wá bá a mójútó, wọn ò bá analyse ẹ̀. Wọ́n kàn rọra mú ṣókí, wọ́n kàn rọra mú ọ̀rọ̀ Àìṣà, wọ́n kàn rọra mú jáde nú ẹ̀ ni. I'm telling you, ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ tó ń dùn ni gbogbo àwọn ìwà tó bìí pé ìwà burúkú tí Olú Ọmọ ẹ̀ tí Olú Ọmọ ti wù nígbà ìṣèjọba ẹ̀, bó ṣe ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tó ṣe ń gba ọkọ̀ lọ́wọ́ àwọn èèyàn, tó bá sọ pé ó fẹ́ fún ẹnìkan ní gáràjì, tó ṣe bá ní kó lọ mú kíní kan mílíọ̀n wá, tó ṣe gba kíní kan fún kíní kan mílíọ̀n lọ́wọ́ ẹnìkan, bó ṣe sọ ló wá fẹ́ sọ. So àsọ bàjẹ́, àsọ tán tọkùnrin ẹ̀bọ̀ ká ní pé iṣẹ́ ni mo máa ń sọ pé nǹkan tó yẹ bá wá tó bá bá lọ sójú ogun ni kó kọjú sí. Ká ló bá kọjú sí nǹkan tó bá lọ sójú ogun pé mo wá fèsì legacy àti Olú Ọmọ, àwọn ni gan ni mo wá fèsì, kó fèsì wọn. Tí ò bá jọ kó, mo máa ń sọ fún yàn, tí èèyàn bá ti ń bínú, bá ti ń mention names, èèyàn lọ́mọdé àṣìwì, àṣìwì òde tà sì sọ. Ó wá sọ pé ṣe ní problem, mistake tó tún wá lọ ṣe jù, ó wá dárúkọ Aisha. Kọ́ ló sọ pé ó tiẹ̀ fún Aisha lára àwọn onímọ̀, àwọn onítìátà yẹn, ó fún ní mọ́tò. Ṣé wọ́n pa yóò ní sọ pé wọ́n máa Aisha pọ̀ ọ̀nù mọ́tò.
Kó má dárúkọ, kó má dárúkọ.
Kó má dárúkọ aláìsà. Ẹ ti understand, àwọn èèyàn kan máa rò pé Aisha wo ló ń sọ ni? Ṣé Aisha tó wà láyé ni, àbí Aisha tí ó ti kọjá lọ? Ṣé Aisha tó wà nìbàdàn ni, àbí tó wà lábẹ́òkúta, àbí tó wà lẹ́kọ̀ọ́? Onílàpọ̀ akọ̀ máa forí wọn máa forí òtún wá sọ yìí pé Aisha, ó tún wọ́n forúkọ bàbá rẹ̀ sí Làwà. Iṣẹ́ tó ń ṣe, ó sọ pé ní tíátà ọ́fíìsì olótú ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn. So mistake tó ṣe nìyẹn. Èmi náà expect pé ó ti ṣàṣìṣe yẹn, mo expect kó wá ṣe apology and retraction ni. Mi expect kó tún wá máa yí ọ̀rọ̀ yẹn pé kì í ṣàìṣà tẹ́ ẹ rò bí lòun bá wí. Ẹ̀yin blogger lẹ́ bá ń tàgẹ̀ wọn ò rán yín pé ṣe ẹ tún ní interest ni. Ṣẹ́yìn èèyàn tún ní interest, ó ti ṣe ẹ tún ní fẹ́ kó tún lọ mú mi wá ni. Ẹjọ́ ta ló bí ẹjọ́ bá wa mute. Ṣé TV lẹ́wà bẹ́ẹ̀ yà mí? Mo Queen ṣọ́dọ̀ yín ló ti ń wá SS Foundation. Mo ń gbọ́ àwọn, ṣé TV ló ń wọlé síbi tá a ti ń sọ̀rọ̀?
No, ìṣọ́dọ̀ mi o, TV mi o, àtẹ̀mí náà pọ̀.
Ok.
Ẹ jẹ́ sọ kí nìkan fún
Ok, bí a Lady T, Lady T, Lady T, gbogbo TV tẹ́ ń wò ń wọlé síbí o.
Èmi kẹ, èmi kọ́ ò, bóyá àdọ̀ ọmọdé àṣẹlẹ̀.
No, Lady T ni.
Ok. Ẹ mọ̀ wípé ẹ mú tù wọn lọ́dọ̀.
Mo ti fẹ́ mute ẹ̀ báyìí.
Ẹ fi mí ṣe moderator tẹ bá níbi tó ti ń ṣe moderator.
Ah, sister kìíní tiẹ̀ wà mí.
Orí ẹyí sì. Ó sọ pé kì í ṣe Àìṣà ilé ìlú bá wí. Ok. Àìṣà tó ń bá wí mo ló wà. Ẹ ká fẹ́ mọ Àìṣà yẹn gbọ̀ngàn.
Àní ẹ̀yìn èèyàn, ẹ stubborn ẹ àlọ́ àti ní Àìṣà yìí kọ́ là ń bá. Àbí a ní kì í ṣóhun, àbí ẹ̀jẹ̀ ṣe wá lagídí, ẹ ṣe wá stubborn báyìí gan-an.
Alá fẹ́ mọ Àìṣà tó ń sọ àti gbọ́. Kì í ṣe Àìṣà làwà yìí. Àìṣà làwà nílé. Àìṣà làwà ẹ̀mí ní tó ṣílẹ̀kùn ní tó ń taṣọ ń bàdàn yà fẹ́ mọ̀.
Èé, ẹ̀yin èèyàn máa wà á dẹ̀ wá fẹ́ wá. Ẹ má tún jẹ́ ká máa wá fìdí kókò. Ọlọ́rọ̀ sọ wípé
Tí ní káwọn èèyàn bá yín ganu sí nǹkan kó láwọn fẹ́ rí òfin tó tó ọ̀rọ̀, ẹ máa understand. A fẹ́ mọ Aisha làwọn kò sí jà.
Kò síjà, kò sí wàhálà. Aisha Lawal ló wà lọ́wọ́ tó gba Venza àfẹ́rí.
Ẹ afẹ́ rí, afẹ́ mọ̀. Ẹ mọ̀ pé social media kò ń kú ṣá.
I know.
Ó máa lọ títí títí, á wá tún jáde tí ò bá tètè wà kán wà kán tú iṣu yẹn dé.
Ìsàlẹ̀ kòkò.
Báyìí nísìn. Ọjọ́ ìgbà tó bá máa jáde níwájú níwájú, bóyá ẹni yìí gan ó ti dàgbà, ó ti lọ, ìgbàdúrà kú fún un.
Mo understand. Go, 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 come.
Kò rí bẹ́ẹ̀ nígbà náà, kò rí bẹ́ẹ̀ gbà nísìnyí, kó kúkú rí bẹ́ẹ̀ ká mọ̀ afẹ́ mọ́ Aisha náà, kò sí wàhálà, kò sí jà.
Thank you.
Àjà mọ́.
Ah.
Ó fún wa ìgbàlù ó sọ ọ̀dà Aisha náà tó bá bẹ̀rẹ̀ pé slip of tongue ni, wake up tongue ẹ̀ kó fi sọ bí arúgbó mélòó fẹ́ tún dà, ó jẹ́ ká mọ̀.
Nǹkan tèmi ń sọ ni wípé ó yẹ kó apologize ni.
Ẹhẹ́n. Kó sọ pé
Ó mọ̀ pé ẹni tó ń bá wí lòun bá wí, kí lẹni kó apologize fún? Ẹni tó bá wí ló bá wí.
Má bínú o, Aisha, mo information yẹn, má bínú torí Ọlọ́run, mistake ni, ìwọ kọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Orúkọ kan ni wọ́n, orúkọ ẹ̀ bọ́ sí mi lẹ́nu ni, kì í ṣèwọ ni ẹni tó ń gbé mọ́tò fún o, wọn gbé mọ́tò fún ẹ, kì í ṣèwọ gangan ni o. I'm sorry, má bínú. Gbogbo ọ̀nà tí bá fi jẹ gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, bá mi bẹ̀ kó má bínú. Mo sorry fún gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà náà tí mo mislead yín, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
God bless you. God bless you, ma. That is what I was expecting. Yes, exactly. Accept nǹkan tí mo expect nìyẹn. Kó ẹ mọ̀, ṣé mo pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe? Ọlọ́run má jẹ́ ká ṣiṣe. Àṣìwí òde tá sì sọ. Kò clarification tó ṣe yẹn, a kì í ṣe mùmú. Kan tèmi sọ nìyẹn. Ó yẹ everybody. Èmi expect kó apologize kí gbogbo ẹ̀ dẹ̀ tán. Because I want Victoria Odusi, Aisha Lawal, wọ́n ní she's a public figure, yes. So the public is interested. Ah, kí lẹ tí ẹ tún fẹ́ kán tún mú mi wá ni wọ́n làwọn ní interest kan tún lọ máa ní ṣáàtì làwọn mi wá, wọ́n ní interest, public interest.
Ẹ afẹ́ Wí ni afẹ́ lànà dá ẹ tó ń bá wí gangan yẹn ni.
Ah, ó dáa bá.
Ṣèbí kò lè.
Ṣé àní problem tó gbé wá sórí social media ní tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn NURTW ẹ̀ ganu sí yẹn.
Àkọ́kọ́ kan wà wàhálà ìgbà tó ń jọ ń jẹ.
Wọ́n mi lọ láwí fún. Ma?
Ìgbà tó ń wà bẹ́ẹ̀ tó ń jẹ, ṣé wọ́n fún yín lówó? Àjọ tẹ́ ti ń ṣe, tẹ́ ń ṣàánú àwọn èèyàn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, mélòó náà contribute fún yín?
Àárí wọn.
Is it not with them themselves?
Ẹ̀hẹ́, àwọn dẹ̀mdẹ̀m náà ni, àwọn dẹ̀mdẹ̀m ni wọ́n jọ ń nà.
Why tó wá dàrú tó tẹ́ wá fi ń là wá nífun lórí social media torí kíni? Wọ́n máa yanjú ẹ̀ lọ́rọ̀ wọn, ṣùgbọ́n ọmọ tọmọ tó fi sí i, àyànjú rẹ̀.
Á tún yanjú ẹ̀.
Àyànjú rẹ̀.
Ah, ó jà, kò sí wàhálà.
Mo fẹ́ tag Aisha báyìí sí.
Ẹ bá wa tag Aishat, ẹ máa bá wa bẹ̀ náà ni káìsà má bínú, because tí Aisha bá lọ gbé onímọ́tò tó bá lọ gbé ọ̀rọ̀ tí wọ́n ń dun máa yẹn gangan, gbogbo ọmọ aráyé ò bá sọ pé MC Olúọmọ ó ṣèjọba bákanbákan, kò ṣèjọba dáadáa. Ọ̀rọ̀ pé ọlọ́mọjà afẹnukọ káwọn lọ́wọ́ Ọlọ́run ló mẹ́tí máa yẹn gan jírí lọ́jọ́ fẹ́ tó fẹ́ ṣe show yẹn. Then mo expect pé kó immediately ló yẹ kí wọ́n káwọn èèyàn ti correct ẹ̀ bó ti ń ṣe live yẹn. Then ìwọ tó fẹ́ máa sọ̀gọ́, tó fẹ́ dárúkọ èèyàn, ó yẹ kó o ní script so that kíní ẹ kó o dẹ̀ ṣe findings ẹ̀ dáadáa.
Can you imagine?
Wọ́n ní aláyé mi gbọ́rọ̀ kọ́ tẹ̀rù bà ẹ à màmá mi Tóyìn Abíọ́lá, ẹ lọ́ọ̀yà ní Abíọ́lá, ẹ lọ́ọ̀yà ní Aishat. Ṣé ẹ sì mọ̀ pé kò ní fowó ṣe case? Ẹnu kó lọ aṣọ tó aṣọ adájọ́, lọ́ọ̀yà ẹ̀ tó ti gbélẹ̀, tó gbélẹ̀, ẹnu kó lọ gbé, kó tún gbé wọ̀ ni, kó nìṣó ní níwájú, kò kú ní fowó gba lọ́ọ̀yà.
Sí online.
Kò sí online. Òun gangan agbẹjọ́rò ààrẹ. But for real, this thing is very bad. A lot of, ẹ wo bí àwọn èèyàn ṣe, ẹ wo báwọn èèyàn ṣe ń throw
Wọ́n ti tú ẹ̀, wọ́n ti tú ẹ̀ gan, wọ́n ti búlẹ̀ gan.
Ah, wọ́n ti bully ẹ̀ gan. Ìyí tó tiẹ̀ gbọ́rọ̀ wá, tó jọ́rọ̀ ara ẹ̀ gan tó gbé wá, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ tó gbé wá, tó kàn fi sọ̀rọ̀. Ẹ wò báwọn èèyàn ṣe ń yí ọ̀rọ̀ yẹn kiri, ẹ wò bọ́n ṣe ń ṣe gbàásgbòs ẹ Bíọ́lá, ẹ wò bọ́n ṣe ń ṣe gbàásgbòs ọkọ ẹ̀. Èmi ò mọ problem àwọn èèyàn. Ẹni yẹn ò kúkú sọ pọ́kàn òun lu òun, kò sọ pé kò sọ̀rọ̀ nípa violence, pé nǹkan kan, pé kinní kan ṣẹlẹ̀. Ó tún ṣe mọ̀ ṣe ráwọn èèyàn bíi pé bíi kí ayé nǹkan.
Ẹ mọ most people pé Ẹ mọ̀ pé àwọn kan obì ni wọ́n, obì máa ń kú sọ̀rọ̀ lọ́rọ̀.
Làwọn ẹlòmíì.
Most of people, obì ni wọ́n, because nǹkan ọmọ sọ̀rọ̀ àtètò sọ àtètò sọ, ẹ̀bẹ̀ sí ní sọ, ẹ̀ ń wádìí ẹ̀, ẹ̀ ń wọ́dìí ẹ̀, ẹ̀rẹ́ nìkan tó kún bá ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ tó lóun ẹ̀gbọ́n sister kìíní, ẹ bá sọ̀rọ̀ ní ẹlẹ́pẹ́ o, ẹ bá sọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ ibi tẹ́ ti wádìí ọmọ ọlọ́mọ tó ní ẹ̀gbọ́n ẹni tẹ́ bá sọ̀rọ̀ ní kọ́nákọ́ná, ẹ jẹ́ kó wá, ẹ wá sọ ọ̀rọ̀ níta, ẹ wá interview, ẹ wá dé pọ́ǹkì, ẹ wá ṣe gbọ́ àwa ṣàwò. Ó bẹ̀rẹ̀ látòrí Facebook, ẹ gbé sórí black app yìí, ó di gbòs gbàs gbàs gbòs gbòs gbòs, ẹ bẹ̀ sí ní sọ oríṣiríṣiríṣi fọ́ọ̀mù. Ẹjọ́ tí wọ́n lóye alájẹ ṣe bí ẹni tí a nà lára ń ta, ẹni tó wọ bàtà ló mọ bí tí bàtà ti ń ta wọn.
I'm telling you.
Ẹni tó wà nílé ọkọ tó ń gbádùn, tó sì wàhálà, tó sì dààmú fún, tó fẹ́ pé òun fẹ́ kúrò nílé ọkọ yìí, for what? It's not possible.
Kò possible.
Ó lè máa ti rọ́jú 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 kí agbára ẹ̀ má gbé rọ́jú mọ́. Kó wá rò ó pé let me just go, because ẹ lè wà, ó lè máa jà, wọ́n lè máa búra wọn rí, wọ́n lè máa ṣe kọ̀kọ̀ bẹ́ẹ̀. Táwọn kọ̀kọ̀ wà tó yẹ pé tó máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún láéláé, tó dẹ̀ máa dùn ún. Àwa rò títí tí pé kí ló ṣẹlẹ̀. Yàrá, I have a sister, I love her so much, but tí n bá ti wà lọ́dọ̀ ẹ̀, tí n bá lọ sọ́dọ̀ ẹ̀, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ kò ń bá mi lára mu. A máa jẹ́ òkú ìdẹ̀fẹ́ bàjá, a máa jẹ́ òkú ọkàn fún mi, a máa jẹ́ òkú ọkàn fún mi. Ẹ̀ mọ̀, mo wá ń rọ́jú pé kí ni ká ti gbọ́, kí ni ká ti gbọ́. Mo ṣáà ń rọ́jú rọ́jú rọ́jú. Ṣé mọ̀ pé bí mo ṣe rọ́jú yẹn, BP mi dẹ̀ rise.
Ẹ Ọlọ́run, yes.
Tí bá ti lọ rọ ọ̀rọ̀ pọ̀, yeah, I'm telling you the truth, èmi ló ṣẹlẹ̀ sí. Tí bá ti wá rọrùn yẹn, BP mi máa lọ sókè. Orí màmá rọ pé mi fẹ́ bàjá, BP máa lọ sókè, màá tún pè é, màá tún máa bá a sọ̀rọ̀. Ṣe mọ̀ pé kí n tó máa fi pè é by force by fire, máa wọ́yàn mọ́ra kí n máa ṣe. One day, mo sùn lóru, làyà bá ń dùn mí, ọ̀rọ̀ ẹ̀ mo rò mọ́jú ẹ̀rẹ́ ń dùn mí. Gbà tó di láàárọ̀, bá fa kí ni BP mi ní bá wò.
Ah. Mo ń bọ̀ ná, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jọ bóyá ẹni máa.
BP mi wà ní 200 101.
Hello, ẹ kalẹ̀. Ṣé kí n gbé yín sórí ètò kẹwùlẹ̀ dúpẹ́ lọ́wọ́ everybody? Ẹ bóyá later, ẹ bóyá kí n pè yín tí bá ṣe tán gbà yín, àbí ẹ máa pè yín later. Ó dà, ó dà, okay sir, alright, ó dà sir, yes sir, yes sir. Àwọn ẹgbẹ́ onílù, governor Abdon, àwọn ẹgbẹ́ onílù ní Lagos State chapter, yes, wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, but wọ́n làwọn máa pè mí, so wọ́n fẹ́ fi ní feedback àwọn ìpàdé tó ń lọ ṣe pẹ̀lú àwọn alága tó ń gbá wọn, tó ń fún wọn ní 2 5,000 per show.
So nígbà tí mo jí láàárọ̀, BP mi wà ní 200 stroke 101, I'm telling you.
Ah, ìyẹn pọ̀ jù.
Mo wá jókòó, mo wá bẹ̀rẹ̀ mi pé ìgbà ṣe ìgbà mo di oní BP dé.
Adé Adé. How are you?
Èmi sẹ́ pé mo máa ń ní low pulse tí mo máa complain. Kí ló dé tí gbogbo ẹ̀ wá lọ forí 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 báyìí? Nípa pé dókítà mi ẹ bá ní kí ló ṣẹlẹ̀, pé kí ló ṣe mí, pé kí n máa bọ̀ lọ sí, kí ló ṣe mí? Mo ní mi ìrò kọ̀ọ̀kan ní onínú. Wọ́n á ṣàlàyé fún dókítà. Mo ní dókítà, mo ní nǹkan báyìí báyìí báyìí, mo ní dẹ̀ love ẹ̀ gan, pé mi ì dẹ̀ fẹ́ ká jà, pé ṣùgbọ́n tí n bá ń fà mọ́ra, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó máa ń sọ máa ń irritate mi. Ẹ mọ̀ pé èèyàn máa ń wọ̀rọ̀ sọ máa ṣe. Dókítà ni, run for your dear life.
Kẹ́hìndé Abíọ́dún.
If you die today, this person will live.
Wàláì.
Ṣẹ́rí ọ̀rọ̀ ìṣọ́nà àti náà ká ojú mi báyìí.
Canopy ni wọ́n bá ká kúrò lẹ̀.
Nínú mọ́tò ni mo ti ń decide pé yes, this is the end of the road. I will ignore this person tó sáré pé. Ṣé ìgbà tí mo délé, mo kọ́kọ́ fa ní gbogbo blocking lórí gbogbo ibi tó ti lè pè mí náà. Déédéé bíi pé àní tí bá ti rí call ẹ̀ báyìí, àbá ṣe gbìgbì pé àbí tó fẹ́ bá mi jà ni, àbí tó fẹ́ sọ̀rọ̀ ni, ah, kíní kan kíní kan, ẹ̀wọ̀n mi ló kú, ìyàwó àti kú ẹ̀ kíní kan. Ṣé nígbà tí mo ṣe, mo ní àlàáfíà burúkú, mo ní àlàáfíà, mo wá ìgbó ẹ̀ nísìnyí. Ìgbà tó pẹ́ tó yá mi tí ara mi balẹ̀ pátápátá, mo wọ̀n lọ́ọ̀gì tó balẹ̀.
Ṣe rí When it comes to ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹni ìjà òde bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ṣé rí ẹni tí ò tí ì sí nínú shoe irú nǹkan báyẹn kò lè understand fún àwọn tó wà ńbẹ̀, kò lè understand nǹkan tó ń pass through. Kò sí obìnrin tó wù kó máa pè ní single mother. Kò sí obìnrin tó fẹ́ máa dẹ́rù àdágbé, àdásọ̀, àdáfà. Kò sí àdásùn, àdájí, má léèyàn bá dáròrò, má ní crying shoulder. Kò sí obìnrin tó appreciate ẹ̀ tó dẹ̀ gbàdúrà fún. 99% àwọn obìnrin, nígbà tí wọ́n ti tá a ti wà lọ́dọ̀ọ́ láti máa ń dream bá a ṣe fẹ́ kí ọjọ́ ayé wa bá ṣe máa lò pẹ̀lú àwọn ọkọ wa, irú ọkùnrin tá a fẹ́. Ò tiẹ̀ tí lè tó, ò tí lè tójú, ò tí lè tójú bọ́ tí wàá ti máa láwọn sweet dreams. Bọ̀ ṣé gbogbo àwọn àlá tó dùn tó dùn tá a máa ń lá yẹn, ṣé gbogbo ẹ̀ ló ń wá sí ìmúṣẹ ni? Ẹlòmíì tí ẹ̀ wá sí ìmúṣẹ tó jẹ́ wípé àfọwọ́fà ló padà jẹ́ ó yọ, because ẹlòmíì sáré wọlé, kò tí ì gbọ́n dáadáa, ó padà jáde. Ẹlòmíì ò dẹ̀ ní oore ọ̀fẹ́ second chance mọ́. Ẹlòmíì wà, àfi bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ gborí ọkọ wáyé. Obìnrin míì wà, ó dà pé bẹ́ẹ̀ pé kò tiẹ̀ dúró mú ọkọ nígbà tó ń kánjú bọ̀ wálé ayé ni. Ẹ máa ro ẹlòmíì máa rẹwà bí egbin, ṣùgbọ́n kò lórí ọkọ. Obìnrin míì dẹ̀rẹ̀ tó búrẹ́wà, ìmíì gan wà lórí wheelchair, á lórí ọkọ. Yorùbá fi sọ pé ní lórí òní fìlà. Obìnrin tó ń dágbé ẹrù, tó máa dá sùn, tó máa sunkún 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 lóòru kó tó sùn, táwọn bá béèrè kan lọ́wọ́ ẹ̀ bíi tírélà bẹ́ẹ̀ lómi, àmà rò pé níbo ni kí n ti rí, a máa sá jambalamba ẹ̀ ló ṣó dẹ̀ dá báyìí, mí nìkan mò ń dọ́mọ tán. Ìmí gan wà, kò sọ́kọ mọ́, ọkọ ti kú. Ìmí wà, ọkọ ń bẹ láyé, òkú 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 ọkọ ni, ó ń bẹ láyé bí aláìsí, nítorí pé òkú ayé, kò ní bùkátà kankan tó ń gbọ́ lórí àwọn ọmọ. Obìnrin nìkan ni. Obìnrin mi gan dẹ̀ wà nínú ilé ọkọ. Ṣé ẹlẹ́wọ̀n tẹ̀ ẹ́ lẹ́nu wà ní ọkọ, ilé ọkọ tó wà yẹn wà láìtàláì, kò mú yẹ́ẹ̀sì o. Bí àwọn ọmọ bá lọ béèrè kan lọ́wọ́ bàbá wọn, lọ́bàá ya yín, lọ́bàá ya yín, ìyá sì wà ní ọkọ, á sì máa bú àwọn ẹlòmíì tó jẹ́ single mothers. So ẹni nǹkan tó ṣẹlẹ̀ sí Bíọ́lá, pẹ̀lú ẹni tó bá ní àròjinlẹ̀ pẹ̀lú message, pẹ̀lú nǹkan tó lédi yẹn type, ẹ máa mọ̀ yí pé ó wù ú, ó ní adé lórí, ṣùgbọ́n gbà fọlọ́run ni. Ẹni tó bá ní àròjinlẹ̀ pẹ̀lú nǹkan tó yẹ káànú ẹ̀ ṣe yí pé á pẹ̀lú nǹkan tọmọ yìí kọ yìí, ó wù ú kó gbélé ọkọ, ó wù ú kó kí ọkọ ẹ̀ kọjọ wà pọ̀. Ṣé ní gbogbo ẹni tẹ̀lé ń sọ̀rọ̀ báyìí, wàhálà ẹ̀ kì í ṣọlọ́run o, àwọn ò kì í ṣọlọ́run, ṣùgbọ́n ó kéré nínú tọ́lọ́run lè ṣe. Tọ́lọ́run bá sọ pé òun tún máa mú wọn padà wá lọ́jọ́ iwájú, ọmọ ti wọ àárín wọn, wọ́n sì lè padà wá. Ẹ má jẹ́ ká wá dá sí ọ̀rọ̀ yẹn bí ká ba yé jẹ́. Ẹ má jẹ́ ká dá sọ̀rọ̀ yẹn bíi pé ká máa ṣe gbàásgbòsgbò. Wáyé tẹ́mi ṣe gbàásgbòs fún èyí tó ń là kọjá yìí, àwọn ìyá wa là kọjá rí. Ohun tó ń là kọjá yìí, àwa náà là kọjá rí. Ohun tó ń là kọjá yìí, àwọn tó ń bọ̀ lẹ́yìn wá sì máa là kọjá. Ilé ayé la bá gbogbo ẹ̀, ilé ayé náà la máa filẹ̀ sí. Ṣùgbọ́n mo bá yọ̀, mo bá dúpẹ́ nítorí pé ó lọ́mọ láyé, nítorí kì í ṣàgàn. Gbogbo àwọn tó sì ń wojú Ọlọ́run fún ọmọ, pé Ọlọ́run Elédùmarè kó bá mi ṣàánú fún wọn, kó fún wọn lóbìnrin àbíró, ọkùnrin àgbéyè. Ihun tó ń dùn ọmọ, tó ń dùn mọ́ nínú náà lọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yìí. Arábìnrin yìí, ibi tí ó wà mature dé, òun nìkan ló gbé ìbànújẹ́ sọ́kàn pẹ̀lú ọkàn wíwó láti oṣù kẹrin ọdún tó kọjá. Ó sì ń dùn ọmọ làkejì rẹ̀ nínú, ó múnú ọ̀pọ̀lọpọ̀ èèyàn dùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ ń kó ìṣòro tí wọ́n lọ bá, òun ò sì rí èèyàn kó ṣòro tiẹ̀ lọ bá àfọlọ́run àbẹ́rẹ́ṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa pè pẹ̀lú omijé lójú. Bóyá táǹtàn pé Bíọ́lá pẹ̀lú omijé lójú yẹn, bóyá ó ń sunkún lọ́wọ́ ní asáré nu ojú ẹ̀, á máa ní "Hello, hello, kí lẹ́sẹ̀? Ok, mo ti gbọ́, máa organize interview yẹn fún yín," tó wà nínú ìbànújẹ́ tẹ́yìn ò sì mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwa gbé ìbànújẹ́ tí a gbé sẹ́gbẹ́ kan, á dùn ẹlòmíì nínú. Mi Rí Bíọ́lá bí ẹni tó já lápẹpẹ, mi ò rí Bíọ́lá bí ẹni tó já lápọn. Mo rí Bíọ́lá, Bíọ́lá ibùdó bó ṣe máa ń sọ̀rọ̀ gan bí ẹni tó lè sọ tinú ẹ̀ tán. Mi ò mọ wá ẹ o, ṣùgbọ́n mi ò dáa tán. Yorùbá ní a kì í dára títí kó mọ́ kù síbì kan. Mi ò mọ, mi ì mọ ibi tó weak sí, ṣùgbọ́n tá à ń rí yìí, ṣùgbọ́n tá a rí èèyàn ọmọ dáadáa, ọmọlúwàbí ni Bíọ́lá. So èmi kàn rò wípé time tí Bíọ́lá wà yìí, ó yẹ ká máa fi àdúrà ràn lọ́wọ́ ni, wípé kọ́lọ́hún kó jẹ́ kí àsìkò yìí kó kọjá. Ẹnikẹ́ni tó bá wá rí ọmọlàkejì ẹ̀ tó ń larú àwọn nǹkan ìkọjá.
Ẹjọ Yàlájẹ, please, we have Yàlájẹ.
Má.
Yàlájẹ, ẹjọ, we have 32 amazing. We have 32 amazing people in the house. Please, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká gbé kíní yìí lọ sókè o. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap.
Ẹ power tap, please.
Please. Ẹ jẹ́ ká tap, ká gbé lọ sókè.
1.2 la wà látàárọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ power tap, please.
Ẹ láti 70 láti
God bless you.
Thank you so much. Please power tap.
Wípé ìgbà tí mo bẹ̀ sí ní power tap, ó wà ní 792. Mo power tap débi báyìí.
Ó yẹ máa power tap, please. Everybody power tap. Thank you.
Àti yín la jọ power tap os. Ẹ máa rí ìsàlẹ̀ gan pé mi àti yín la jọ power tap. Bẹ́ẹ̀ Yes.
God bless you, my darling sister.
Ẹ ṣé o.
Thank you.
Mommy Adéwùmí, my mommy. How are you today? Màá kọjá akúyèdè mi á ṣe púpọ̀ ẹ̀ mommy. Ẹ̀sẹ̀.
So pẹ̀lú wípé arábìnrin ó níṣòro táyé tiẹ̀, ó ní tó ń dùn ún lọ́kàn, ó ní tí ò jẹ́ kínú ẹ̀ dùn, bọ̀ sí náà ó múnú ọmọlàkejì ẹ̀ dùn. Mi ò rò bóyá ká rí ẹnikẹ́ni tó máa jáde tó máa máa sọ nǹkan tí ò dá nípa ẹ̀. Ó yẹ ká máa fàdúrà ràn lọ́wọ́ ni.
Wọ́n sọ pé ẹ kò lẹ́yìn, kò lẹ́yìn.
Ṣé ẹ rí ní tó bá ẹ máa ṣe ẹ rí ẹ kí ló kàn dé ẹ ṣe ẹ rí kí ló kàn ẹ̀dá ènìyàn pẹ̀lú ohun tó ní kálukú ń là kọjá?
Kò láwò.
Ẹ wò mí, ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kò lẹ́yìn, tó ní tọ̀hún dẹ̀ bímọ, èmi rò bírú ẹni bẹ́ẹ̀ kà tó máa fi sọ irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu, ó yẹ kó dúpẹ́ tiẹ̀ ni. Àti wípé ta ló rí doctor's report Bíọ́lá? Ta ni Bíọ́lá pè ní kọ̀kọ̀ àbí ní bàbá tó sọ pé ìṣòro tó ń là kọjá pé òun ò mà lẹ́yìn nínú? Ṣé ẹni tó bá ẹni tí ò bá lẹ́yìn, ṣé ẹ rí? Ẹ wò, Ọlọ́run Elédùmarè á dáríjì àwọn èèyàn wa. Lórí ìkànnì yìí náà la wà tó Elédùmarè máa bá mi ṣe nínú, tó sì máa fi inú ẹ̀gbọ́n máa fi gbọ́mọ. Àti wípé ta ló sọ fún yín pé surrogacy, àwọn tó báǹkì ẹyin sí, àwọn tó gbẹ́yin sí báǹkì, tó báǹkì ẹyin wọn, tó ń ṣe surrogacy, ẹjọ́ torí tọ́ náà, ṣé wọ́n láwọn kan ló lọ́mọ ni? Ṣé wọ́n ní pé ẹ wo, ṣé ẹ rí mentality àwọn èèyàn wa ní kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn wa lọ jọ kúrò. Ṣé ń gbọ́ sísá mi? Mentality àwọn ènìyàn wa ló wrong. You see our people, the way they talk, the way tó máa ṣe máa ń mú ọ̀rọ̀ ọlọ́rọ̀ kankan kankan, ẹ máa rí pé mentality ẹlòmíì low. Surrogacy, what is the meaning of surrogacy? Kí ni surrogacy bá dénú wọ tá à ń sọ yìí? Kí o sí big deal bẹ́ẹ̀. There is no big deal there. Lara Ade, wọ́n ní some people are still dragging her for speaking up without causing her ex. Some people are not concerned. So sad. Ṣẹ́rí kò lè ṣẹ́rí kò ṣẹ́rí mo like maturity ẹ̀, kò lè sọ tí ò dá nípa ex ẹ̀, nítorí pé Ọlọ́run ló mọ nǹkan tó pé wọn níyà. Ìyẹn ni wípé arákùnrin yẹn níbi tó sì dá sí. Tó bá jẹ́ pọ́kùnrin tí ò dá ni, ó ṣeé ṣe bóyá ìbá sọ̀rọ̀. Àti pé mo máa ń sọ fáwọn èèyàn wa, ọ̀pọ̀ ọgbà mo máa ń sọ wípé tó bá ti jọ́rọ̀ ọkọ àti ìyàwó, ẹ má máa gbé wá sórí social media, nítorí kò sí ẹni tó wà tó yẹ pé nínú ilé òun àtọkọ ẹ̀ bí àwọn kì í ní issue. So what is the big deal kọ́kọ àtìyàwó kan ní issue? Tọkọ àtìyàwó bá ní issue, ṣèbí wọ́n á yanjú ẹ̀ nínú ilé wọn, àbí kílẹ̀ ni mo sọ?
So tó bá ti wá sọ nígbà tí ò ti wá drag ọkọ ẹ̀ yẹn, orí inú ẹlòmíì ò dùn bí kó ṣàbà kó jáde kó máa drag ọkọ ẹ̀, kó kẹ́ lọ máa bá drag ẹ̀, kẹ́ lè máa ṣépè tẹ́pẹ́ gbogbo èpè àti dragging dragging yẹn wà láì kò ju 3 months lọ. After 3 months, ẹ máa ju ẹni yẹn so God ni.
Nǹkan tí mo sọ fún Bíọ́lá lè ní nìyẹn.
I'm telling you.
Kó má ìta, kó má bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó má.
Okay, signature, you are welcome, ma.
Kó má ṣe ẹni.
Kó má ní láti bẹ́ anybody sọ̀rọ̀.
After 3 months.
3 months, wọ́n máa dákẹ́. 3 months, ẹni ká kò máa gbẹnu sàn. Bọ́láńlé, God bless you, good night lọ́dọ̀ yín. Ó máa ń bùrọ̀ ní máa die down. Tó bá wà bá gbogbo lé, tẹ́ ẹ bá lé jẹ́, tẹ́ ẹ bọ̀nà jẹ́, tẹ́ ẹ bá gbogbo ìrìn àjò ọ̀tá ọmọ ọlọ́mọ jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ẹlòmíì wà, ìgbésí ayé ò ta sánsán bí tó wà. Ẹlòmíì, depression, máa sọ fún yín, depression ti fẹ́, ó ti bá yé ẹlòmíì jẹ́. Ẹlòmíì ó kàn wá sórí social media ní òun gan fi ń pàrònú rẹ ni o. Ohun tó ń gan dé mọ́ aṣọ tó ń dé mára ó ju nǹkan míì lọ. I'm telling you. So same people on social media kò bí ìpáyé wọn ta sánsán. Ẹlòmíì wá sórí social media yẹn, ó kàn fi ó fi while away time ni. Ẹlòmíì wá lórí social media gan, wọ́n ti sọ fún un pé à, àìsàn tó ń ṣe yìí o, ò lè lò ju oṣù 4 lọ o, ò lè lò ju ọ̀sẹ̀ 4 lọ o. Ọ̀sẹ̀ 4 yẹn yóò fi da ayé rú ni. Wàláì, ọ̀sẹ̀ 4 yẹn yóò fi bayé jẹ́ ni.
Ọ̀sẹ̀ tó yẹ kó máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Tó fi dáyé jẹ́ ìyá jẹ́ o. Oh my God.
Wàláì, tó yẹ kó máa fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ìyá jẹ́ àwọn tí a ti gbórí wọlé.
Mo ti ní gbogbo wọn ti ń wọlé, mo ti ń kí wọn bó ṣe ń wọlé. Moderator ẹ̀ ṣiṣẹ́ o.
Mummy Pẹ́sì nìyẹn o.
Ṣé wà dáadáa?
Mo try.
God bless you, ma. Ẹ káalẹ́ mà.
Mummy ṣe bí ẹ kalẹ́ o.
Please, you need disciplinary.
Mo ti ṣí àgbogbo lé o, mo ti ṣí àgbogbo àwọn tó gbọ́n máa wọlé kọ́ máa wọlé o.
God bless you.
No sùn mí yẹn. Mercy tí mi.
So ṣé ẹ understand nǹkan tí mo sọ? Ọ̀rọ̀ tó wà lè yìí ò lé àwọn èèyàn. Abọ́sẹ̀lẹ̀ JMK, God bless you. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló ń fi social media pàrònú rẹ̀ wà láì tí mo mọ̀. Sister mi, ẹ jẹ́ kí mo máa mo ti sọ̀rọ̀ yìí lórí afẹ́fẹ́, màá tún padà sọ. Ṣẹlẹ̀ ní arábìnrin kan wà, mi ò mọ̀ wọ́n rí o. Orí Facebook náà ni wọ́n bá sọ pé wọ́n bá dédé, mo bá sọ èdè kan lọ́jọ́ kan, wọ́n sọ pé, "Ah, èdè tí mo sọ yìí, ṣọmọ ìlú báyìí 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 ni mí ni." Àwọn òde mọ òun òde like mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun hate mi o, nítorí pé kinní kan kinní kan, òun rí pé ibi tí mo fì sí lélẹ̀. Mo ní, ah, mo ní kí ló dé, kí mo wá ṣe? Ah, ó lóun ò like ìyẹ́ sábọ̀dù o. Mo ní kí ló dé? Ó lóun ò like pé anybody tó bá ti ṣe show fún báyìí, nínú ó máa ń dùn, tó bá ti ń búya yẹn ló máa ń wà bẹ́ẹ̀, òun á máa support, òun á máa ra stars, òun á máa send owó sí i. Mo ní kí ló dé? Ó wá ní ṣé mo rí pé ìyá yẹn wípé ó ta àgbo, wípé àgbo tó tà fún un wípé kò ṣiṣẹ́ ló ṣe hate ẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ tó bá máa parọ́, ó yẹ kó ní wide brain o. Mo bá ní ẹ́, mo bá mú ọ̀rọ̀ yẹn dání. Ó tún pẹ́ o, ó lọ bí oṣù 2, mo bá ní tó lọ kọ comment bí kan, tó lọ sọ̀rọ̀ tí ò dáa pẹ̀lú bí àwọn bí èpè bí èpè. Mo wá pè wọ́n, mo ní, à, arábìnrin yẹn, mo ní ẹ̀yin lẹ́sọ́ mi pọ́lọ́mọ púpọ̀ ní yín, Ọlọ́run ò yọ̀ǹda jẹyọ kan lọ fún yín. Ẹ bá ń gbọ́ mi, ẹ má bínú o. Ọlọ́run ò yọ̀ǹda ọmọ kan fún yín. Mo ní ṣérú yín ló yẹ ká máa bá mi tó ti ń ṣépè fún ọmọ ọlọ́mọ, kẹ wá máa kọ́ mi, kẹ́yìn náà máa sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti screenshot gbogbo àwọn nǹkan tó mo ti mọ̀ ṣe, mo wá send ẹ̀ sí. Ó wá dákẹ́. Mo ní bọ̀ kí lárábìnrin gan ṣe fún yín? Bá ní à, mo ní ṣe máa ń bá arajà ni. Èmi wá ju ọ̀rọ̀ yẹn sí. Ó lóun ti bá arajà rí, ó nìyẹn lábẹ́ bẹ́ẹ̀dì, wọn ò tiẹ̀ fọwọ́ kàn. Ọlọ́run ò ní jẹ́ kó ń ṣì wò. Ṣé ẹ rántí ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ lọ́jọ́ kìíní àná fún mi? Ó ní kò ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó lóun jẹ́ kó ń ṣì wò, kó ń tiẹ̀ lè gbọ́n, ó lè gbé fún mi sí, kó ń fi hàn mí nínú fídíò, ká ṣe fídíò kọ̀ kí n rí pé bó ṣe sílì ẹ̀. Òun kàn fẹ́ wò bóyá ó máa send àbí ò ní send. Bó ṣe send, bó ṣe sílì ẹ̀ wá lóun ṣe gbé pé address ló ṣe gbé wá tí àwọn GHL gbé wá ló wà lọ́wọ́ òun. Òun kẹ̀, mo ti jẹ́ kó sọ tán. Mo níṣẹ́ rẹ̀ tó bá máa parọ́, yẹ kó ní wide brain mà. Ẹ má bínú. Ṣe bẹ́ẹ̀ ni lẹ sọ báyìí lọ́jọ́ kìíní àná? Ṣe bẹ́ẹ̀ ni lẹ tún sọ báyìí lọ́jọ́ kìíní? Mo ní kẹ́ẹ̀kọ́ jókòó, kẹ́ẹ̀kọ́ wá máa jókòó sí ní social media.
Ìyá sì lóun ti retire. Mo ní ẹ ti retire. Mo ní màmá, ẹ kì í ṣọmọ kékeré mọ́, ẹ ti retire, ẹ wá retire sí di social media, ẹ wá máa inú yín wá máa ń dùn tó bá ti ń ṣe gbàás gbòós gbòós gbàás. Mo lẹ́ẹ̀dẹ̀ bí ti yín o. Màmá yẹn wá dákẹ́ báyìí. Mo nítorí ẹ̀ máa tẹ pè mí lẹ́ẹ̀kan sẹ́sẹ́ pé ee, èmi ni mummy ẹ̀, kí ni mo sọ fún yín? Mo ní mo sọ pé rárá o. Mo ní ẹ̀mọ̀dí mo sọ bẹ́ẹ̀ pé ẹ worth láti jẹ́ mentor mi, ẹ worth kí n pè yín ní mummy, you don't even worth it. Mo yẹ sọ fún nìyẹn látọdún náà lọ. Woman ìbóyá tó bá tún gbọ́ mi lórí ìkànnì tó títà wà, tó bá ń gbọ́ mi ló máa mọ̀ pé ọ̀rọ̀ ni mo sọ. Kò lè pè mí mọ́, èmi náà sì pè mọ́, èyí tí ẹ̀sọ́ ẹ̀ ló ń bẹ̀ ń, because irú èèyàn bẹ́ẹ̀ mo ti rí díẹ̀, ó retire sí díẹ̀ láti máa ṣiṣẹ́ burúkú ni. Irú wọn báyẹn ẹ̀ ní ṣẹ̀wọ̀n from nowhere, akànjẹ́jẹ́ jáde, akàn wọn máa sọ pọ́npọ́npọ́npọ́n ẹ̀ kiri kan. Irọ́ ni wọ́n kàn ń forí àwọn èèyàn yẹn gbára wọn ni. Wọn ẹni tó ń bájà yẹn, wọn ò rí rí. Àwọn kan àwọn lójú ara tí wọ́n ń sìn, bóyá inú wọn máa dùn, wọ́n lè máa fi wọ́n jẹ popcorn àbí kọ́ máa fi wọ́n jẹ. Ẹlòmíì wà, wọ́n ṣiṣẹ́ ní lamẹ́ríkà àbí àwọn àtàwà ní diaspora. Ṣe ń gbọ́ mà? Ṣe rí àwọn èèyàn wọn, ẹlòmíì ń ṣiṣẹ́ alẹ́, iṣẹ́ gbéyàgbéyà, iṣẹ́ alẹ́, ó kàn máa gbé earpiece etí ni kó mọ̀ bá a sùn. Wọ́n wá máa dá sí. So ṣe ní tó kí ni ẹ bá ti fẹ́ kú wọn, tó fẹ́ die down, case yẹn wọn ò ní jẹ́ ó die down, wọ́n á tún fún ẹ lẹ̀ nítorí wípé káwọn tún lọ night lọ́la kó lè continue. Ayé àwọn kan ti ta pa wọ́n ṣe ń ṣe. So sometimes mo kò máa ń rí báwọn èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀. Ṣe wá ní tó wá burú jù, ṣe ráwọn míì tó wá wà ní Nàìjíríà tó fẹ́ jáde, tó fẹ́ bú yín nínú wọn, tó máa jáde, tó máa sọ̀rọ̀ yín? Ẹ bá wa power tap, èyí tó wà lórí TikTok. Ṣe rí ayé wọn, àwọn èèyàn, àwọn míì nínú wọn, 90% àbí ká sọ pé 80% wọn, ẹ lè gbẹ́sẹ̀ sílẹ̀ báyìí kan bá yín bọ́ bàtà ẹsẹ̀ yín. Tí ẹlòmíì bá bu yín tán, tẹ bá lọ sórí profile, tẹ bá lọ wò, ẹ kàn máa mírí fún ni. Ìgbésí ayé gan, ìgbésí ayé ilé gan kò tá sánsán, ìgbésí ayé ẹlòmíì ti rún. So àwọn ló dẹ̀ máa ń ṣépè jù, àwọn ló máa ń attack èèyàn jù, àwọn ló máa ń búyàn jù, àwọn ló máa ń búyàn jù. So ẹlòmíà tó máa ń búyàn búyàn bó social media, tó máa ń búyàn pépépépépépé, ọkọ̀ máa rẹ́rìn ni. Ìgbésí ayé wọn gan ta sánsán. Ẹlòmíì, ọkùnrin bá lágbàlagbà tó bá yẹ pọkùnrin ni, bóyá oníyàwó bíi mélòó kan ni, oníyàwó púpọ̀, kò mọ létò nínú social media láti wá gbẹnu sí. Ìyàwó ẹ̀ lè má fún lóúnjẹ kankan ra mọ́nú lébí àwọn òfun ní kinní ṣe lálẹ́, yóò máa kanra bí ajá tọkọ̀ gbá. Orí social media ló bọ̀ wá fi kanra mọ́. Transfer of aggression lọ́wọ́ ló ń gbé bọ̀. Obìnrin tí ọkọ ẹ̀ ò bá sùn dáadáa, tí ò rí kinní ṣe kárakára, ó máa tan live chat ni, yóò mọ pariwo. Ká ní wọ́n bá bá fọwọ́ gẹ̀rẹ́sì ẹ̀ wọnú bedroom ni, tí wọ́n fún ní bí ọwọ́ méjì ní kílẹ̀ tó mọ́, yóò sùn, yóò mọ̀ hanrun ni. Tí yóò kó bá ti ń jobìnrin mi ò, social media ló ń bọ̀, ó bọ̀ wá transfer aggression mọ́ bàbá táwa ń bẹ̀.
Straight adult class lẹ tún lọ ẹ o. Ẹ wò pé gbogbo ọpọlọ ẹ máa reset wá ní straight.
Ẹ̀ṣẹ̀ ti get ẹ̀hẹ́n. So torí ẹ̀ mo ṣe máa ń pé gbogbo nǹkan tó bá gbé wá gidi, tẹ bá lẹ́nu ní tó bá hara mọ́rọ̀ ọlọ́rọ̀, ẹ bá bèèrè lọ́wọ́ ẹ̀, ṣára ẹ̀ ti balẹ̀. I'm telling you, ẹ̀ńtà rẹ̀ ò bá balẹ̀, yóò ràn kankan mọ́rọ̀ ọlọ́rọ̀ ni. Tó bá tiẹ̀ bá sọ lẹ́ẹ̀kan, kó dákẹ́, yóò mú lẹ́lẹ́kejì, yóò mú lẹ́lẹ́kẹta. Ìṣòro wọn àtọkọ ẹ̀ náà jọ ní problem, orí afẹ́fẹ́ ni ó ti wá máa fìyà jẹ ẹni. Ọ̀rọ̀ case ẹni tó bá mú báyìí, orí afẹ́fẹ́ ló ti ń bọ̀. Ìmí gan tí ò lè bọ́ bàtà, ìmí gan tó jẹ́ wípé bó ṣe wáyé kò tí ì jẹun, àwa tó social media á máa bragado, á lóun fẹ́ bọ́ ẹ, ò lè bọ́ gbogbo family ẹ. Irọ́ ló ń pa, kò tí ì rówó school àwọn ọmọ ẹ̀ sàn. Àwọn I never chop, àwọn ló pọ̀ jù. So someone is even saying Akinboboye Mommy Catherine ni kò yẹ kí body for the fact that she kept it a secret for herself since last year. She shouldn't have revealed it on social media because people will definitely drag her on the issue. Although I really feel, oh, mo mọ̀ pé feel fún ẹ bọ̀ kọ́ ló ṣẹlẹ̀ mà. Ẹjọ́ ìgbà wo ni má kú òní kú? Tó bá ti jẹ́ pé ọmọ yẹn wá fẹ́ rí màrí lọ́la, akọ̀dé sọ pé òun fẹ́ lọ́kọ mi, ẹ̀yin náà lẹ́wàá padà drag ẹ̀ pé àwọn ṣe ẹ̀ get, àwọn èèyàn wà padà wá drag ẹ̀. Ṣé ẹ understand? Àwọn èèyàn wà padà máa drag ẹ̀ sí i ni. Ìgbà wo ni má kú òní kú?
Ní gbogbo tó bà là kọjá, ẹ dákun, oṣù 3 ayé ò ti gbàgbé ẹ̀. Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ tó wà bó ti jẹ́ ká mọ̀ àtìmọ̀ náà nìyẹn, àtìmọ̀ náà nìyẹn. Ìyẹn àti yàbàrà sójú ọ̀rọ̀ asáré treat case Bíọ́lá àti gbogbo ẹ̀yin tẹ̀ ń drag ẹ̀. Please, enough is enough. Ṣé ẹni tí ò tí ì ní àdójúkọ kankan ní, tí ò tí ì ní àdójúkọ kankan nílé ọkọ lónìí, kò mí pé kò lè ní lọ́la. Ìṣòro ilé ọkọ máa ń dé bẹ́ẹ̀ lòmíì ní àárọ̀, ẹlòmíì á dé bá lọ́sàn-án, ẹlòmíì lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, tọwọ́ alẹ́ ló burú jù. Ìrọ̀lẹ́ àtàlẹ́ ló burú jù tó máa ń já okùn ẹ̀mí wọn ni. Kò sí ẹni tí kò ní ṣòro, kò sí ẹni tí ò ní titi ẹ̀ lára. So we should be very careful the way we handle things. Or tá a ṣe máa poke nose sí àwọn ọ̀rọ̀ tó wá tiẹ̀ ní ṣe pẹ̀lú ìgbésí ayé ìgbéyàwó. Kò sẹ́ni tí ò wù. Ẹlòmíì wà àfọwọ́fà ẹ̀ lórí social media yìí, àwọn ọmọ ẹ̀ ló máa jẹ̀yà yẹn. Ìwọ lè máa gbádùn pé wàá lé ọkọ, òun sọ̀rọ̀ tó wù ẹ́, ó ṣe bó ṣe ń wù ẹ́. Tó bá dá sọ̀rọ̀ lọ́rọ̀ bí ó yẹ kó o dá sí ọ̀rọ̀ tọkọ àtìyàwó, àwọn ọmọ tiẹ̀, ṣé wọ́n ti wá lọ lé ọkọ tán ni? Ọmọ tiẹ̀ tó wà nílé ọkọ, ṣó ti lo 100 years, ó ti lo 50 years pẹ̀lú ọkọ ẹ̀ ní? Ẹlòmíín wà tọkọ ẹ̀ bá torí ẹ̀ tọkọ ẹ̀ bá tó ti wá fẹnu já, ó ti wá fẹnu gbégbèkúgbè lórí social media. Tọmọ bá ní wàhálà nílé ọkọ, tó bá ní mọ́mì mi mò ń padà bọ̀ lé ẹ̀ mọ́ wá o. Má wá o, jókòó síbẹ̀, jókòó sílé ọkọ ẹ̀yẹ jọba jọba. Kí ló fẹ́ wá ṣe? No, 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 ó gbọ́dọ̀ wá nítorí pé ó mọ̀ pé nǹkan àtìjú ló máa jẹ́ fún un. Ọmọ máa rò pé àwọn mi ẹ̀wò ìyá yìí ti pọ̀ jù, máìkì bọ̀bọ̀ ẹ̀ pa mí, ẹ jẹ́ kí n máa bọ̀, mo fẹ́ wà. Ìyá ni máa wá jókòó bẹ́ẹ̀ torí kò fẹ́ kán fún òṣèṣì tó ló fún ọmọ ọlọ́mọ ṣẹ̀sìn títí títí ìtì tọmọ Yorùbá ṣọ́ra, ó lè jẹ́ ẹ̀mí ẹ̀ lè pin yèké síbẹ̀ nígbà tí Yorùbá jẹ́ kó máa bọ̀. So ẹ jẹ́ ká wà very careful pẹ̀lú ọ̀rọ̀ Bíọ́lá. She's doing well, she's doing well, and she's doing well, and congratulations to Aunty Dúpẹ́ Jáyésinmi.
Maybe you should close it now.
Congratulations to Aunty Dúpẹ́ Jáyésinmi. Yeah, mo sọ fún Aunty Dúpẹ́ kó máa lọ sí Blisso.
Blisso lọ, ẹ kúrò lẹ́wọ̀n, ẹ ká san.
Ṣé ẹ wà?
Yes.
You are going it down.
Ẹ jẹ́ bá wa mute ẹ tó sọ̀rọ̀ yẹn.
Màá tiẹ̀ mute wọ́n dẹ̀ pé ìní Olúwa ló ń sọ̀rọ̀ àbí ta ló? Ok, ìní Olúwa, ìní Olúwa náà ló máa jẹ́. Ṣé Blisso ló sọ̀rọ̀ ni àbí ìní Olúwa?
Èmi nísìnyí ìbọ̀tẹ́ tó sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ náà, èmi kọ́ nìyí, mi lélẹ̀.
Ok, mo ti ń gbọ́ yín báyìí, ó yẹ má bá mi sọ̀rọ̀ náà.
So quickly lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, first of all, like pé èèyàn blame ẹ̀ pé báwo ló ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ wá ta, ṣé mo she's a public figure. Bó ṣe gbé síta yẹn ló dáa because tí ẹ̀mí kan abájẹ́ pé àwọn èèyàn àbọ̀ rẹ̀ kan bẹ́ẹ̀ tó ti nílara ẹ̀ ló lọ gbé síta, irọ́ ni wọ́n máa pa.
Olórí Àṣàbí Abígúndé, wàláì.
Kò dẹ̀ sọ anything bad against the husband. Ó kí ni ọmọ ọgbọ́n ló máa ń ṣerú ẹ̀, ṣe understand? And kíní yẹn ó dùn mí déegun tí mo wá ń ka oríṣiríṣi, especially olórin ìdààmú àdúgbò tí yẹn náà ní ẹ̀ tí ilé ẹ̀kọ́ ẹ̀ tí ẹ̀ lọ́pọ̀.
Ṣé yẹn ṣọ́rọ̀ yẹn ò ṣe ìyẹn ló lé ló kéré jù, ṣọ́rọ̀ yẹn máa jọ yín lójú ni.
Mo kàn tí ẹ mú wọn, but kí ló dé àwọn Africans tá a sọ marriage di a heaven passport or green card or what citizenship? Èèyàn lọ́kọ kò lọ́kọ, ìyẹn ò ní pé kó má débi tó máa dé.
And she's doing well.
He's doing great.
Ẹni ìjà òde bá ló pera ẹ̀ lọ́kùnrin.
Ẹ wo ti màmá George yẹn, under 4 days a week tó ti settle nǹkan tí ìyá yẹn wá láti ẹni tí ò rí ọmọ ẹ̀ bá sọ̀rọ̀. Ó ti pe Àbíkẹ́ Dábírí. Ẹni mélòó ló lè pe Àbíkẹ́ Dábírí ní one minute pé kinní kan? She understand? And whatever it may be, àwọn èèyàn wa wọ́n ní láti kọ́ àyí tẹ́ wà ní tẹ́jẹ́ bí public speaker báyìí náà lè máa educate àwọn èèyàn. Surrogacy is not pé èèyàn yá àgàn.
A máa dà fún mi.
Gbogbo ẹni tó bá ní ọmọ obìnrin tó ti ń tẹ́rì sílé, ó yẹ kó lọ sí.
Go and bank your egg.
Go and bank your egg, because by the time tó máa rẹ́ni tó máa fẹ́ fẹ́ yẹn, ọ lè má lè gbé inú ẹ lè So many things must have maybe happening, but àwa Naija kò ẹni tó kàwé gan gbà mí a máa ṣe bí ẹni tí ò lọ sí school.
Wàláì.
You bank your egg for future use, because tó bá ní terminal illness or ara ẹ̀ ògbé tó yẹ pé ọ̀tá ẹ̀ ò lè tètè kú, ó sì lè ọmọ sì lè wá tó bá ọmọ sí, but àwọn èèyàn wa.
Mẹ́ta nígbà tí ẹ àfikún mọ́ pariwo nígbà tí ìṣòro popcorn.
Ẹlòmíì inú ẹ̀ ó máa máa mú ooru, àbí ó máa máa jẹ́ kí oyún wálẹ̀.
Oyún wálẹ̀, yes.
Ọ̀nà máa ń pè ní ẹ̀dà nígbà wọn ní ẹ̀dà, ó lẹ́dà, ó lẹ́dà. Ní ìsìn yóò bímọ tiẹ̀.
But tó bá ti save it, it's for your own benefit. And again, bí rọ́pò tó wọ́n ní ẹ̀kọ́ lòun fẹ́ ẹni tó máa lè gbé oyún sínú. So what? Ọmọ yẹn ju ọkọ yẹn ju anything lọ. Wọ́n gbé sínú, ṣébí kan ti bí ọmọ jáde ni.
Kọ́ máa wà.
What is the big deal? Torí ẹ̀, àwa African, especially àwa Yorùbá, ọ̀pẹ kìíní kan, I don't know irú ìwé tá a kà wá bí ọ̀làjú tí a ṣe tó jẹ́ pé àkànwọ́n máa fi ba ọmọlàkejì wa jẹ́, a máa mú inú àwọn èèyàn má dùn. Ẹni tó bá ti tí ò lọ́kọ ẹ, wàhálà ti bá ó ti ṣìṣe láyé. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Nígbà tí one of these former presidential candidate nílùú ṣé bá after 30 years ló wọn àtọ́kọ ẹ̀ náà divorce ara wọn. Ta ló sọ fún ẹ pé tí wọ́n máa dalẹ̀? Ọlọ́gẹ̀ gbogbo adalẹ̀.
Àmín.
I've been married over 30 years, but does that give him certificate to anywhere? No, it doesn't. Ọlọ́run má jẹ́ àrí nǹkan kékeré kan. Ẹ wọ Alákìjà nìyẹn. Ẹ wojọ́ tó máa tọkọ ẹ̀ fọlọ́run fún Alákìjà tó fẹ́ra wọn. Ṣé wọ́n rò báwọn ẹ wọ́n lè ever divorce ni? Look at that. So tí ẹni tó bá mọ inú rò, kí everybody kó máa ronú wọn wípé ẹni tí ò tí ì kú láyé kò kọjá àdánwò. Ká mọ bá ṣe máa rún ẹnu wa, ká lè mọ bá ṣe kọ́ máa educate ẹ tẹ́ ń ṣe public kìíní náà, ẹ máa enlighten àwọn èèyàn, especially about this egg saving. Go and bank your egg, because ẹlòmíì 40 kò tí ì rí ọkọ. Tí menopause bá ti dé ńkọ́? Ẹ tí ò menopause ò lè bímọ náà. So báwo ṣe fẹ́ ṣe sí?
Ó parí nìyẹn.
Have your egg saved. Ah, tó dẹ̀ ní ẹni tó lè bá ẹ kò láì papọ̀ tẹ́ ẹ máa lọ sọ́dọ̀ doctor, you can be able to have your own child too. Ẹ tí ò dẹ̀ lè bí, kí ni adoption náà? Kò sí nǹkan tó burú jù nínú ẹ̀. Ah, kọ́lọ́run kó ṣàánú wa. I pray for Biola to she, I mean, mi ò tiẹ̀ expect irú nǹkan báyìí because that lady has gone through a lot.
She has gone through a lot.
Life story ara ẹ̀, how she grew up, tó ń kiri tó mí tiẹ̀ lè ẹ̀ wà pé ẹ̀ ìyà tó ti jẹun láyé tó ti sọ sẹ́yìn sẹ́yìn ni o, how her mother has passed, how this, that. Mo ní wow, no wonder she's always calm, cool. Yeah, ah, ó tún wá rí irú nǹkan báyìí. Mo níbẹ̀ ó mọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ó sì rìn, ó lápá, ó lójú. Nǹkan anything, ọba bí Ọlọ́run ò sí, òun lọ̀rọ̀ ara ní ọ̀rọ̀ ilé ayé yìí. So everybody kọ́ watch ẹnu wọn, kọ́ dẹ̀ watch ara wọn. Ẹ ṣé o.
Thank you, ma. Ṣe rí lórí ọ̀rọ̀ surrogacy yẹn, ẹ jẹ́ ká enlighten ní pé mo fẹ́ kí n chip in láàrin ìṣẹ́jú kan kí Health Foundation wá bá wa sọ̀rọ̀. Ṣe rí, mo ní ẹnìkan tó jẹ́ pé wọn mi ò láì dí àbí wọ́n ṣe máa ń ṣe surrogacy yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo kàn máa ń gbọ́ surrogacy, surrogacy, mi ò rí lè mọ̀, but ẹnìkan ṣe surrogacy tó jẹ́ wípé mo wà involved, tó jẹ́ pé wọ́n carry me along from day one, from Genesis tọmọ fi wáyé. Ṣẹ́rí kan tó dùn mọ́ mi nínú jù pé ṣẹ́rẹ́ ní ti tètè gbọ́n, ó bá nkẹyìn nígbà tó lọ́run wá ṣe tó rí ọkùnrin alálùbáríkà. Ìyẹn ní òun ní ìdánmọ̀ sí i, ọmọ ẹyọ kan ló ń ṣì bí. Wọ́n dẹ̀ ti fall in love, wọ́n ti love ara wọn. Ẹ lágbájá, ṣé o ṣe wá máa ro oyún pẹ̀lú èjì ẹ̀ yìí? Ó lè fi èjì ti ọkùnrin kó o fi wé tiẹ̀. Ọ̀rẹ́ mi yẹn, she's 50 plus, bí i early 50, bí i 52. Ọkọ náà bóyá bí 56 or 57, but bọ̀dá yẹn ní ìdánwò. Àwọn méjèèjì dẹ̀ rí bí ẹni pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wàá gbé wọn pàdé pé ẹni tó yẹ kó o fẹ́ látọ̀run lélẹ́yìí tẹ́ ẹ̀ tètè ríra ayé nílé ayé. Bí Ọlọ́run ṣe so, bí ìfẹ́ yẹn, bí Ọlọ́run ṣe jẹ́ kó rí. Wọ́n dẹ̀ ní pé option táwọn máa ṣe, ẹ jẹ́ káwọn ṣe option. Wọ́n carry me along. Ṣe rí nígbà tí wọ́n máa bí ọmọ yẹn, ṣe rí ẹni tó fẹ́ gba ọmọ òun tẹ̀ sọ pé òun bá òun kóun tẹ̀lé wò, CS ni wọ́n fi bí ọmọ yẹn. Ṣe rí ẹni tó fẹ́ gba ọmọ lọ́wọ́ wọn, ó wà lẹ́nu ọ̀nà tíátà báyìí, tíátà ward àbí tíátà room wọn, ó wà lẹ́nu bí ẹnu ọ̀nà níta, bí kò kéèyàn sílẹ̀kùn pẹ́tẹ́ bá ti sílẹ̀kùn, ẹni yẹn ló máa fàyà pàdé. Ẹni tó fẹ́ gba ọmọ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ṣe CS yẹn, wọ́n ṣe surgery yẹn nínú ilé. Wọ́n dẹ̀ record ẹ̀ bí ẹni yẹn tó ṣe wọlé, bí wọ́n ṣe ṣe gbogbo process yẹn. Mi ò rí rí bọ́n ṣe ń gbọ́mọ jáde. Mo rí gbogbo ẹ̀ live and direct báyìí. Wọ́n record ẹ̀ bí wọ́n ṣe gé cord ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe gbé, bí the first nurse yẹn ṣe gbé pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀ lára, tí wọ́n fi ṣílẹ̀kùn yẹn. Wọ́n máa jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ò pààrọ̀ ẹ̀, pé ẹ̀yin yín gangan tó jẹ́ pé ẹ báǹkì àbí tẹ́ ẹ gbé wá táwọn ohun gangan lélẹ́yìí.
Wọ́n dẹ̀ gba ọmọ yẹn, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn lé obìnrin yẹn láyà pẹ̀lú ẹ̀jẹ̀. Wàá dẹ̀ ṣàdúrà fọmọ yẹn. Kì í ṣe wípé surrogacy, kò sí nǹkan tó lé ń bẹ̀. Ṣe rí ní gbogbo nílé ayé yìí, tá a bá wo ìka, á rí pé ìka ò dọ́gba. Ẹlòmíì wà tó yẹ kó wà nílé ayé lónìí, tó jẹ́ wípé ọmọ wa dọmọ wọn. Bó ṣe ń bí báyìí nìyá ṣe kí ni nìyá kọjá lọ. Ọmọ mi wà, kò mọ̀ yẹ́ ẹ̀ rárá rárá rárá. Ọjọ́ tó bá ti ń ṣọjọ́ òbí, ọjọ́ yẹn ni ó máa ṣèrántí remembrance tí ìyá ẹ̀ jáde láyé. So ojú ti ń là sí. Ẹ rí i pé pẹ̀lú gbogbo àwọn nǹkan báyìí, obìnrin mi tí pelvic ẹ̀, obìnrin mi pelvic ẹ̀ kéré, kì í ṣe pé kò lè gbóyún bọ̀, kò ní lè dọ́mọ yẹn bí. Oríṣiríṣi ni yà ni ẹlòmíì, doctor, àwọn doctors yẹn dẹ̀ ti enlighten àwọn lẹ́jẹ̀ ká mọ̀ yìí pé you can do this, you can be this, you can be that, you can do this, you can ṣe kíní kan. There's always an alternative. So anybody tó bá ní wọ́n tó ń gbọ́ mi lónìí, 45, 50, 55, ò tí ì bímọ, 60 years, ò tí ì bímọ, I don't know what you are waiting for.
Ìyá Alájẹ, ẹ wo comment tẹ́nìkan comment nísàlẹ̀, ó lóun double D.
Okay, double D.
Sọ̀rọ̀ pé na parents tó wà òkè ṣá. Tó máa tó ń bá sọ̀rọ̀ níbí.
Ẹ wo, ẹ kò mọ eléyìí, ò understand nǹkan tá à ń sọ. Ṣe ẹni tí gbogbo mo ti.
Ìyá Alájẹ, ẹ mummy, moderator yẹn, ẹ bá mi tún wò dáadáa, ẹ bá mi tún wò dáadáa. Ó yìí níbi kan tó yẹ kẹ́ tẹ̀ tẹ̀ tẹ̀.
Ẹ̀ẹ́.
Tó yẹ kí mute ẹni yẹn, yes, mi kò tí ì ṣiṣẹ́ dáadáa bó ṣe.
Ẹ jẹ́ kí n wò ó.
Ìgbà tá à ń sọ̀rọ̀ gidi níbí báyìí tí wọ́n ń sọ ọjà kò.
Tó bá ń pè.
Mo sọ fún yín wípé
Iṣẹ́ mi gùn lórí ọ̀rọ̀ moderator tó bá ti ṣiṣẹ́ sí.
Turn comment off and mo ti fún yín l'access now.
Sọ̀rọ̀ tó ń dárúkọ parent wá sí. Orí ẹ̀ gbalẹ̀.
Review filter, mute account, block account, pin comment. Èwo mo máa ti fún yín. Ok, ẹ jẹ́ kí n tẹ live sí gbogbo ẹ̀. Ó yá, ẹ̀yin lẹ manage, ẹ̀yin ni moderator now. Hello, ṣó ti wá fún yín?
Kò tí ì ṣiṣẹ́. Tó bá ti ṣiṣẹ́, máa mọ̀. Bá ti click lórí èèyàn kan, máa mọ̀. Kò ì ṣiṣẹ́.
Wow.
Kò tí ì ṣiṣẹ́. Tó bá ti ṣiṣẹ́, máa mọ̀.
Ẹ jẹ́ kí n screenshot ẹ̀ so that a bá ṣe show tán, máa fi hàn yín gbà yẹn. Ṣe understand?
Alright, máa ṣe lọ́ngbà ẹ̀.
Ẹ màá screenshot nǹkan tó gbé wá fún mi, màá wá sọ bóyá kò yẹ kí n hàn, kò yẹ kí n. Yeah. So ó dẹ̀ sọ moderator Mother Celestial, ok, ó lẹ ti mute ẹ̀ now.
Ẹ ó ti ṣiṣẹ́, mo ti tẹ̀sẹ̀ náà ló ti ṣiṣẹ́.
Ok, ah, mo ṣáà mọ̀ pé mo ti ṣe. Ok, mo tẹ gbogbo ẹ̀ ni, mo ṣáà ṣe on on, mo on gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ó ti ṣiṣẹ́.
So ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ti ń pẹ́ ṣe ẹlẹ́lòmíì tó ń pè lágàn lágàn lágàn, tẹ́lòmíì fi jáde láyé tó fi jágàn, kò yẹ kó ságàn mọ́. There is always a way out. Ẹ jẹ́ káwọn èèyàn wá béèrè, torí ẹ̀ mo ṣe ń polówó gan. Ṣé àwọn, I have a friend, ṣé ń gbọ́, Mother Celestial, I have a friend, ó ti marry about 23, 24 years ago. Ilé ọkọ kẹta ló wà nísìn, kò dẹ̀ bímọ. Ó ti wọ́mọ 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 wọ́mọ, ó ti kò bí ọmọ. So
Ìdálájẹ, ọ̀rọ̀ yín ó ń repeat, ó ń repeat.
Ẹ̀ẹ́, àbóyá mo ti ṣe é ṣe pé mo ti tẹ ẹ̀kan mi tí mo
Ọ̀rọ̀ yín ó ń repeat, ó ń repeat.
Mò ń bọ̀, bóyá mo ti lọ tẹ nǹkan mi tí mo ti ń tẹ.
Bóyá wọ́n tan another device ó echo, bóyá wọ́n
Eléyìí tẹ̀ ṣe lórí Facebook, ó tún hàn lọ́dọ̀ wa ní.
Ẹ̀ẹ́. Mo ok.
Jesus, ariwo yẹn lè ti pọ̀ jù o. Ṣó ti wá lọlẹ̀ báyìí? Ta ló ń pè mí? Ẹ jẹ́ kí n lọ rúkọ. Hello, ṣó ti kúrò?
Ó ti lọ.
Èmi mo ti tẹ̀.
Ẹ ó ti kúrò.
Yeah, thank you. Mo ṣe kí mo sọ pé mo tẹ, mo ṣe hàn, mo hàn gbogbo ẹ̀, mo ti rí nǹkan tí mo ṣe. Ó sì wà bẹ́ẹ̀.
Ẹ ó ti kúrò.
Ok. Bọ́ mo ṣì ń gbọ́ ohùn mi bẹ̀ yẹn, ta ló?
Ó wà bẹ́ẹ̀.
Ó sì wà ń bẹ̀. Ẹ gbogbo nǹkan tí mo ṣe tẹ́lẹ̀, jẹ́ kí n lọ yọ kúrò. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Mi ìkú tí ẹ̀ ní pẹ́ lọ bí iṣẹ́ ń sìn. I still have like 15 minutes kí n tó lọ. Mo ń bọ̀ nù. We are going back to ọ̀rọ̀. We go to setting. Operator. Yeah. So mi ò mọ nǹkan tí mo ti ṣe, mo ṣáà ti tẹ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan o.
Ó ti normal báyìí.
Ṣó ti wà okay?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ẹ ṣé mà, God bless you. So lórí ọ̀rọ̀ yẹn nìyẹn, tó bá ti dọ̀kún ti ń dàgbà. Ọ̀rẹ́ mi tí mo wá sọ pé six, ó lo 20 something years ní ọkọ, ṣé mo wí pé ńgbà tó ti wọ́ ọmọ wọ́mọ wọ́mọ tí ò rí ọmọ, ó wá ti ṣe IVF lẹ́ẹ̀mẹ́ta. Ìgbà tá a bá jọ sọ̀rọ̀ láti wá ní òde lọ ṣe surrogacy, pé mo ti rí tẹnìkan tó dẹ̀ wá òkè. Ọ̀rẹ́ mi bá sọ pé abájọ agree pé ó máa ṣe lọ́dún yìí, ó bá lò máa save owó nǹkan kan, wọn àtọkọ ẹ̀ gbogbo ajá ṣàjọṣe, àjọsọ̀rọ̀, àjọṣe three way calls, àjọ discuss, àdè iron it out, okay, ẹ̀ ká ṣe báyìí, èmi náà máa ṣe báyìí, ṣe get gẹ́gẹ́ bíi pé we are together. Ó kàn yá ni mo bá rí i pé kò pè mí, kò sọ nǹkan kan. Ó lọ bí 2 months nsìn, mo bá ní kí n pè pé à ṣáà tún máa lajú kalẹ̀, tọdún ìtútù máa lọ, April máa tún kúrò, April máa tún mú kinní kan àpàṣẹ máa tẹ̀ mọ́. Mo ṣáà sọ pé first quarter, ó dẹ̀ pé bí a March ní à first quarter máa ti ń lọ, tá a máa tún mú April, April àtún lọ. Ìgbà wa ló fẹ́ ṣe bá ní bá rẹ̀ rẹ̀, èmi tí mo ti lóyún. What? I was so surprised pé ah, o ti lóyún. Wọ́n ní báwo ló ṣe ṣe ṣóyún àṣẹ̀ṣe tí ṣe IVF ti wá dúró lóun ṣe IVF o. Ó ní àgbo lòun lò. Ìdí nìyẹn tẹ́ pé ẹ bá ní tí mo bá ń pariwo Sisi Alágbo, people don't understand. Orí show yìí náà ló mo kú ti ní ó ti mo ti pe nọ́mbà, mo ti àwọn tó wà lórí social media ló fún wa nọ́mbà tí mo pe jọ́ tí mo pe Sisi Alágbo pé mo fẹ́ wọ ẹni tó jẹ́ Sisi Alágbo. Lady yìí, àgbo ló mu, Ọlọ́run dẹ̀ ṣe àmì sí, ó dẹ̀ lóyún nígbà tí gbogbo ìrètí ti pin. So èmi kàn máa advice àwọn èèyàn wa pé ẹ má relent effort. Ẹni tó bá ń wọ́ ọmọ, má wàá rò pé wọ́n bùkátà ẹ ọrùn yìí mo ti so ẹkún kọ́. Gbogbo ọ̀kan ló lówó surrogacy, gbogbo ọ̀kan ló lówó IVF. Ìwọ tó o bá ní, tó ṣe pé o bá rí pé ó sọ pé alágbo, alágbo tó mọṣẹ́, tó ń ṣiṣẹ́ abíwẹ́rẹ́, try ẹ̀, Ọlọ́run lè fa mi sí. Tó bá lówó surrogacy, bá wa power tap o, má waste time ẹ, go and do it. Tó bá yẹ pé o kàn o fẹ́ try IVF ni, go and do it. Ẹ jẹ́ ká ṣe ìyẹn lọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ. Ẹ má kí ká má rí ẹnikẹ́ni tó máa sọ̀rọ̀ sí Bíọ́lá Adébáyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tí ìjà òde bá ló pẹ́ ẹ lọ. Tọ ìyẹn lọ báyẹn. Ẹ jẹ́ ká wá padà sórí ọ̀rọ̀ tá a torí ẹ̀ wá sóde gangan gangan, lórí ọ̀rọ̀ Aishat Lawal àti Alhaji Azeez Abiola Istijaba. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ok, mọ́mí ìṣẹ̀lẹ̀ wọn làwọn rí mẹ́bà ọjọ́ yẹn. God bless you ma. Ẹ jẹ́ ká lọ wá nǹkan ṣe. Do the needful, sir. Àròyé àwáwí tẹ́ wá ṣe lórí social media yẹn, for me, ó kù díẹ̀ káàtó.
We are expecting you to apologize. Apologize to Aishat Lawal, kẹ́ dẹ̀ retract. Public apology and retraction la expect kẹ́ wá ṣe lórí ìkànnì yìí, not the other way round, not pé àwíjàre ẹ kẹ́ wá máa sọ pé ẹ fẹ́ máa tún máa paparazzi wa, kẹ́ ẹ tún fẹ́ máa sọ fún wa pé ẹ kì í ṣòun ni. Gbogbo èèyàn ló mọ̀ pé bẹ́ẹ̀ ṣe júwe ẹ̀ yẹn, ẹni tí wọ́n ń tag òun náà lẹni tí ẹ̀ ń refer sí. Ó lè já ṣìṣe, àṣìwí, àṣìsọ lè má tàṣìwí, accepted, but ó yẹ kí lè tẹ̀ ṣe accept, kẹ́ ẹ agree pé ẹ ṣàṣìṣe, kẹ́ ẹ dẹ̀ apologize fún. Lóòótọ́, ẹ lè jù lọ, ẹ lè jù lọ lọ́jọ́ orí, ẹ lè jù lọ pẹ̀lú ipò, pẹ̀lú gbogbo tọ́lọ́run fún yín, ẹ lè fi jù lọ, but at the same time, ẹ ti ṣe arábìnrin yìí nítorí nǹkan tí kì í ṣe tiẹ̀, ẹrù tí kì í ṣe tiẹ̀ lẹ́ti jẹ́ kó ọmọ aráyé ó gbélé lórí. Wọ́n lè ti ṣe gbàgbógbògbò fún láti bí ọjọ́ mélòó kan, tẹ́ ẹ̀ẹ́dẹ̀ tètè jáde ní ọjọ́ kejì àbí ní immediately pé, "Ah, ẹjọ́ ẹjọ́ o, mo ṣe mistake ni o, kì í ṣe òun mo fẹ́ sọ o." Not until ìgbà tárábìnrin yẹn jáde tó sọ wípé
Ìgbéraga ló máa ba ayé ẹlòmíì jẹ́, ìgbéraga.
I don't understand. Ó yẹ kán lè jáde kan apologize ni. Kálọ́mọ yóò sọ pé òun fẹ́ lọ sí kóòtù sí bátẹ́gùn ṣe máa fẹ́ sílẹ̀ náà ni wọ́n á kàn di ẹrù náà lé lórí náà ni. Ìgbà míì máa wà, mo rí i pé lóòótọ́ lóòótọ́, gbogbo ọ̀rọ̀ ó tó máa ti ń sọ̀rọ̀ míì tó máa ti parọ́ kan mọ́yàn, ó yẹ kéèyàn máa jáde, because jíjáde tárábìnrin yẹn jáde sí ló jẹ́ káyé gan believe pé kán jẹ́ kọ́mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ kò tiẹ̀ mọ nǹkan kan pa Venza, aṣọ́mọ ogun Venza rí. So afẹ́ kàlájì kó apologize fún, kó dẹ̀ retract gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́tí mi ò jẹ́. Tẹ́ ẹ bá dé court náà, tó máa ní pé kẹ́ ẹ ṣe nítorí ẹ ní wọ́n ní kẹ́ ẹ lọ gbé ayé ìṣàtẹ̀ ẹ̀ wíwá, kẹ́ ẹ lọ gbé wá ní court, kí lẹ fẹ́ sọ? Ẹ jẹ́ ṣọ́ra yín bàbá. Problem onímọ́tò tẹ́ gbé wá gan, ẹjọ́ olú MC Olúọmọ àti Legacy ọmọ aráyé kò bá yín fẹnu sí wọn, fojú sí ọ̀rọ̀ Àìṣà ni wọ́n kàn ra yọ ọmọ báyìí, wọ́n yọ báyìí, òun nìkan ni wọ́n wá mú nú ẹ̀. Ká ní pé ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ̀ dárúkọ, tẹ́ ẹ̀ tó ṣe ìsẹ́ni kankan, tẹ́ ẹ̀ try láti dárúkọ, máa make names nǹkan kan ní ọ̀rọ̀ yín yẹn, ó yẹ pé ẹ mọ̀ pé wọ́n máa gbé sórí table, wọn bá yín yànnà náà dáadáa. Bọ̀ nítorí pé ẹ ti lọ dárúkọ, èyí tẹ́ ẹ dárúkọ ni wọ́n mú problem tẹ́ ẹ gbé wá gan, tẹ́ ẹ fẹ́ ká mọ̀ gan, ẹ ayé ò gbọ́. You are all learning, sir. Kò sẹ́ni tó kọjá àṣìṣe, so a máa rọ̀ yín wípé kẹ́ ẹ ṣe the needful. Ẹ jọ, ẹ yẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ ká máa round up díẹ̀ díẹ̀ sir. Ma Mother Celestial.
Máa.
Ẹ máa bá wa round up.
Náà a ti parí gbogbo ẹ̀ náà, a sọ fún ẹ.
Torí mo fẹ́ dájọ́ kó tó di pé mo gbé ìdájọ́ mi kalẹ̀. Ẹni tó bá gbogbo ẹ̀yin agbẹjọ́rò, ẹ sọ̀rọ̀ kí n tó kádájọ́ àgbà tó.
Ká sọ fatiláwí ìsílà kẹ bọ́tà kẹ bẹ kó ibi ò tí ẹ ní advice wọn pé kọ́ bọ́tà kan wá sọ, kọ́ wá bẹ̀bẹ̀. Ó better ká dé ilé ẹjọ́ kán lè mú evidence wọn wá. So tó bá dẹ̀ lè mú evidence wọn wá, á lè understand, so that àwọn tó túkù tó bá ń yíra àràbù náà, wọ́n á fi èyí ṣe àríkọ́gbọ́n, wọ́n á fi Ọlọ́run ní jẹ́ kán fi ọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n.
Oh, nice.
Wọ́n á fọ̀rọ̀ tí àtìláwí ṣàríkọ́gbọ́n ni. Next time, àràbù wọn á stop ẹ̀. Ohun tó bá bá wá síta ló yẹ kán sọ lé lórí. Nísìn eléyìí tó kọ̀ yà bàrà sọ́dọ̀ ẹ̀ tí yóò ṣe pé ọ̀rọ̀ tó kàn òun láyé gbà mọ́ ẹ lẹ́nu yẹn.
Oh, nice.
Tó wá bá jà gan, òun ló ní kó lọ ṣàṣìwí.
Ṣẹ́jọ́ tó máa dá nìyẹn báyìí, torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi, kò tiẹ̀ tí ìṣàṣìwí, ohun tó fẹ́ sọ ló sọ. Ó ti ní Àìṣà Làwà làwọn ń bá wí. Tẹ̀bọ́dẹ̀ tí wọ́n pé kì í ṣe Àìṣà Làwà lẹ̀ ń bá wí. Ẹgbẹ́ Àìṣà Làwà tó ń taṣọ ń bàdàn tẹ́yìn ń bá wí, wọ́n gbé síta. Ẹjọ́ tá a máa dá ni pé ẹjọ́ ẹjẹ́ á lọ ilé ẹjọ́. Tàbá délé ẹjọ́, àwọn tó kù tó ń rà àràbù, a ṣe ń sọ fáwọn kan náà lé ní iná àràbù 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 ló bá yé wọn jẹ́ lórí social media. Wọ́n bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti wá gbàgbé pé kíní yìí ó ń lọ viral. Anybody tó bá gbọ́, kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó Àwọn tó mọ̀ gbọ́ ló ti bá wọn gbé sìn.
tó mọ̀ gbọ́.
Ẹjọ́ àfẹ́rí Àìṣà tó bá sọ pé ó ṣẹ̀fọ́ tá a sì ló sọ fún wa sí pé Àìṣà tiwa kọ́ ni wọ́n bá wí o, bọ̀ gbé Àìṣà tiẹ̀ bọ́ta. Tó bá dẹ̀ ti gbé bọ́ta, ó fojú balẹ̀ ẹjọ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mọ̀mí Lámìdé, ìdájọ́ rẹ̀ le.
Mo second Mummy Celestia o.
Ah!
Thank you.
Ó dáa, mo ti gbọ́ o, mo ti gbọ́. Ẹ̀yin tí second ó tiẹ̀ ti dá. So a kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé ẹjọ́ lónìí, lọ́kùnrin àti lóbìnrin. Ìwọ ọ̀gbẹ́ni Alhaji Abiola Azeez Istijaba, Tí a gbé ẹjọ́ yìí wá sí ilé ẹjọ́ lónìí, àti ìwọ arábìnrin Aishat Lawal tó jẹ́ wípé ìwọ náà wà níbí, bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò ní ẹ, tí ìwọ náà wá sí ilé ẹjọ́ lónìí. Ọ̀rọ̀ tó bẹ́lẹ̀ yìí kò lè. Àkọ́kọ́ bẹ arábìnrin Aishat Lawal pé kó dákun, kó dábọ̀, kó bá wa fi ọwọ́ wọ́nú, kó jèbùrẹ́ o, nítorí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, kò sẹ́ni tí ó ṣe náà tí ò ní bínú, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú, àfi tá a bá máa parọ́ fúnra wa. Ọ̀rọ̀ yìí dùn arábìnrin náà, bó ṣe dùn àwa tá a jọ́ lólùfẹ́ arábìnrin náà ló ṣe dùn ọlọ́rọ̀, nítorí pé Ọlọ́run má jẹ́ kí á ru ẹrù tí kì í ṣe tiwa. Ẹ ká tiẹ̀ lẹ́rù tó dáa ni wọ́n bá tiẹ̀ gbé á ní Ọlọ́run ṣe bí nǹkan ẹrù ẹ mọ́. Dákun torí ìtọ́ náà, ẹ jẹ́ ká rọra ṣe. Àwa náà ta máa ń sáré dá sọ̀rọ̀ lórí ìkànnì, ẹ dákun nítorí ìtọ́ náà, ẹ jẹ́ ká mọ yín wọ́n lẹ̀ díẹ̀díẹ̀. Kì í ṣẹ̀bi àwọn tó dá sọ̀rọ̀. Bárakùnrin yẹn ṣe sọ̀rọ̀ tó júwe, tó ṣàpèjúwe délé débàdàn dé gbogbo ẹ̀ náà ló fi jẹ́ káwọn èèyàn ti sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó nígbàgbọ́ wípé ó lè má ṣòun náà tọ̀ tìgbà tí Aisha sọ wípé kí anybody máa bo òun tó bá gun Venza rẹ̀, àbí bóyá ó tiẹ̀ jóná, àbó òun tà fún yàn, àbó òun bú yàn, pé ilé ẹjọ́ yá kó tó wá di pé Alhaji Abiola Azeez Istijaba wa sọ wípé ẹ kì í tún ṣe Aisha mọ́, pẹ̀lú Aisha míì tún ní àṣìṣe ńlọrin kápẹ́ lọrin la wà wọ́n ní kò sí tí wọ́n ti ń kó Bello ṣe ń lọrin táwa sọ pé kò sí tí wọ́n ti ń kàṣà Aisha ti ń ta ṣọ́ọ̀ṣì ń bàdàn ni. Ẹ dákun nítorí tọ́lọ́run, ẹ jẹ́ àwa tá a jẹ́ speaker, ẹ jẹ́ ká délẹ̀. Àwa tí arábìnrin tọ́rọ̀ ọkàn, ìyẹn Aishat Lawal, dákun nítorí tọ́lọ́run, á bì ọ́ lórí ìkànnì yìí, mọ́ bínú, fọwọ́ wọ́nú, dákun, dákun. Ọmọ àlè ló máa ń rínú tí èébí, Ọlọ́run ò sì ní sí ọlọ́mọ àlè. Àwa ń bẹ̀ ọ́, dákun nítorí tọ́lọ́run, kó o jèbù rẹ́, kó o jèbù rẹ́. Ìyẹn lọ́rọ̀ a máa bẹ̀bẹ̀ ní o, nítorí a mọ̀ àwa náà fi rọra wa wò ó kù díẹ̀ káàtó. Dákun arábìnrin, ìyẹn lọ́rọ̀ arábìnrin Aishat, ó jèbù rẹ́. Ìwọ Aláàjì Azeez, o ní láti jáde síta láti ṣe apology and retraction, public apology and retraction sí arábìnrin Aishat Lawal. Ìyẹn ni wọ́n máa fi dá wa lójú wípé tọ̀ ó mọ ẹ̀ṣẹ̀ láṣẹ, ó ti mọ àṣìṣe ẹ láṣìṣe. Kì í ṣe pé bóyá sọ pé o mọ̀ọ́mọ̀ sọ tó sọ pé o mọ̀ọ́mọ̀ fẹ́ bú Àìṣà, bóyá àwọn bá Àìṣà jà rárá. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó fún ẹ ní information ní òkú tó. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé bóyá ohun tó wà lọ́kàn yín yẹn kò rí bẹ́ẹ̀. Ó lè ṣeé ṣe tó jẹ́ pé bóyá ẹ̀rọ bóyá Venza yẹn gan, bóyá ẹ̀rọ bó lú ọmọ fún yàn tó lú ọmọ òsì bùn yàn, bóyá kò tiẹ̀ bo ní tíátà gan, kò bú, kò fi ṣe birthday gift, ó mọ̀, but information yẹn kò right. Ìdí nìyẹn tó yẹ pé a máa fi rọ̀ yín lọ́jọ́ mi, ẹ máa ṣèwádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ ti máa di tó di, kẹ́ ẹ máa di tó jẹ́ òtítọ́ mú. Bákan náà, èyí tẹ́ tí wọ́n á jágbàlagbà, pàápàá jùlọ ọkùnrin, ọkùnrin èrò jọ́ kó mọ́ tó jọ́ bòròbòrò. Ìwọ̀nba ọ̀rọ̀ náà ni ọkùnrin máa ń sọ, straight to the point. Ohun tẹ́ bá ti bá lọ sójú ogun ní kẹ́ ẹ máa kọjú mọ́. Ọ̀rọ̀ legacy àtúlú ọmọ lẹ̀ ń sọ, òun ló yẹ kẹ́ ẹ face directly. Kò yẹ kẹ́ ẹ tún máa make ẹ máa mention names débi pé lọ́ọ́ tabára lé, ó ń tabára òkú. Ẹ̀kọ́ ló jẹ́ lọ́jọ́ míì. Èròǹgbà ọkàn yín tẹ́ torí ẹ̀ gbé wá sórí social media, ọmọ aráyé gò bá yín tẹ́wọ̀ gbà á. Èyí tẹ́ ẹ lọ ṣàyàbá sí ohun gangan lèèyàn wá bẹ̀rẹ̀ tó lọ́jọ́ míì. Tẹ́ bá bá wá sóde ni kẹ́ ẹ mọ́ gbé wá fún wa lórí ìkànnì, kẹ́ ẹ sì mọ́ wádìí gbogbo dájúdájú o, kẹ́ ẹ mọ́ fún wa ní òfo mọ́, torí ẹ ti ṣe àwọn ènìyàn lọ́kọ̀, ẹ ti jẹ́ kẹ́lòmíì gan ṣẹ̀sọ́ náà nípasẹ̀ ọ̀rọ̀ tẹ́ jáde tẹ́ sọ. Ẹ wá jáde wá fẹ́ máa fún wa, ẹ fẹ́ máa yí wa bí ọkọ̀ táyà. Please come out, apologize to Aishat Lawal and retract your gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ọlọ́run á ràn yín lọ. So that is my own advice. So you need Aishat needs a public apology from you and retraction, kó má di pé ọ̀rọ̀ tó kó lọ sí, tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lọ sí ilé ẹjọ́. A dẹ̀ mẹ́nubọ̀ ọ̀rọ̀ arábìnrin Bíọ́lá Adébáyọ̀ lẹ́ẹ̀kan. Arọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ṣe gbàásgbòsgbòsgbò fún arábìnrin yẹn, dákun nítorí sọ, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ká máa fi ra wa wò. Ìwọ tó jẹ́ pé bóyá o wà nílé ọkọ lónìí, ò ń gbádùn yùngbàyùngbà, kó o mọlẹ̀ tí ó mọ́ lọ́la. Ìwọ tó rò wípé o ti lò bí 100 ọdún nílé ọkọ, pé orú ọkọ fà ọkọ ẹ balẹ̀ ní òbí sùn òbí wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ tó o bí ìjọ mọ̀ bí ìgbésí ayé wọn ṣe máa rí nílé ọkọ tí wọ́n wà àbí lọ́dọ̀ ìyàwó tí wọ́n máa fẹ́. Tí o sì mọ̀ pé òṣùwọ̀n tó bá fi hàn fọmọ ọlọ́mọ ni wọ́n fi hàn fún ọ. Nítorí náà, jẹ́ ká ṣe dáadáa.
Ìbá àṣepọ́kùnrin náà ní ọmọ náà ń tara rẹ̀ náà jáde. Dákun, nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká ro rere ọmọ ẹlẹ́kejì wa, ẹ ro eré ro ọmọ ẹlẹ́kejì wa, kọ́mọ aráyé kó lè ro eré náà kàwá náà. Ohun tó ń ṣẹlẹ̀ sárábìnrin yìí, ẹ wò mí, ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni tí ìjà òde bá wà láì oní ọmọkùnrin ẹ̀ lọkùnrin. Àwọn tó ti rin ìrìn àjò yẹn kọjá, wọ́n mọ tá à ń sọ. Àwọn tó ń là á kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí tá a gbàdúrà pé kọ́lọ́hun Elédùmarè kó bá wa yọ wọ́n nú ẹ̀, wọ́n mọ tá à ń sọ. Àwọn tí ò tí ì rìn kọjá, tí ò tí ì ṣẹlẹ̀ sí, àwọn ní ò lè yé, tá a sì ń gbàdúrà pé kọ́lọ̀ má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí wọn. Ẹlòmíì gan wà already, ọkọ gan ready láti má sọ pé kó kọ ìyàwó ẹ̀ sílẹ̀, káwọn jọ dúró pẹ́pẹ́pẹ́. Bí kú bá wá wọlé tó bá gbá lámọrí lọ ńkọ́, kí ló yàwó fẹ́ ṣe? Ìgbà míì wà ní tá à ń sọ ìyá dé, olówó ò sì mọ ikú ò mọ olówó, kò mọ tálíkà, ikú ò mẹ́rin èèyàn gíga, kò mọ̀yàn kúkúrú, ikú tí ò máa fín, tí ò mèèbó, tí ò sì mèèyàn dúdú, ikú tí ò mẹ́ni tó yó àtẹni tí ò tiẹ̀ ló ń jẹjẹ.